Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi wassalatu wassalamu ala asrafil sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Subhanallah, alhamdulillah, la ilaha illallah. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la hawla wala quwwata illa billahi azim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó ti wà kí gbogbo ayé tó wà, ọba tó máa máa bẹ nígbà tí ò sí ẹ̀dá kankan mọ́, ọba tí ò bí, ọba tí ò bí èèyàn kankan, ọba tó lágbára lórí ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo. Kábíyèsí, Allahu akbar kabira jalajalalu wal kirami. Ọba tó ju ọba lọ, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ọba tó ju wípé ká sọ wípé kí adé pẹ́ lórí, ọba tó ju wípé ká sọ wípé kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, ọba tó máa ń gbé ọba mi. Allahu Akbar. A dúpẹ́ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala tó tún ṣọ́ wa títí di àkókò yìí, tó ṣọ́ wa títí di ìgbà yìí. Ọ̀pọ̀ lájọ dágbére ní last week náà sí láyé mọ́, àfihàn wọn àfi ń gbórúkọ Allah subhanahu wa ta'ala ga ni. A dúpẹ́ ṣe pé ó tún wá ṣe wá ní mùsùlùmí, ó ṣe wá ní akírun, ó tún wá ṣe wá ní ẹni olùbẹ̀rù Ọlọ́run níwọ̀nba tí alágbára. Alihamdulilayi. Adúpẹ́ lórí ọmọ, adúpẹ́ lórí ọkọ, adúpẹ́ lórí aya, adúpẹ́ lórí wíwà láyé tá wà láyé. Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi kẹbìrà. Àwọn ti ara Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Akí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kíkẹ́ àti gẹ́ ọlá Ọlọ́run ọba kó lọ́ọ́ máa bá síwájú wa, ọ̀gá wa, ẹni tọ́lọ́run rán sí wa pé kó wá fi wá mọ̀nà. Àtúbọ̀tán rere náà kó wá jẹ́ ti orí kọ̀ọ̀kan èmi àti yín níbikíbi tí ẹ ti ń gbọ́ mi, àtẹ̀yin tẹ́ máa wò wá létà, àtẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Oore àjẹǹjẹ tán Ọlọ́run kó má dákẹ́ lórí wa, kó má dákẹ́ lórí àwọn ọmọ wa. Ìbùkún tí ò kí ń lópin, tí èèyàn fi máa ń rí ojú rere Ọlọ́run, tí èèyàn fi máa ń rí ojú rere ènìyàn, àbí Allah subhanahu wa ta'ala kó ṣe fún orí kọ̀ọ̀kan èmi àti yín. Alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Àwa wá kí àwọn sísítà wa, àwọn àǹtí wa, àwọn alájà wa tí a fẹ́ gbé wọlé lọ́jọ́ títí òní, tẹ́tí mọ̀ bí ẹni mọ pound sterling àti dọ́là, àwọn owó tó lágbára lórí ilẹ̀ àlàyé, tẹ́ ẹ mọ̀ wọ́n, sísítà mi, Sísítà Nafisat láti odindi. Oh my God, tẹ́ bá rí ibi tí mo lọ fi private jet lọ gbé sísítà mi wá, it's too much. Alihamdulilayi rabbil alamin. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Allah subhanahu wa ta'ala wípé a pè wọ́n, wọ́n jẹ́ wa. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba. Tá bá pè wọ́n tán bá láwọn ọ̀ráyè ńkọ́, tá bá pè wọ́n tán bá láwọn busy ńkọ́, bọ́ á pè wọ́n lẹ́ẹ̀kan, wọ́n jẹ́ wa lẹ́ẹ̀mẹ́ta. Àwa bí Allah subhanahu wa ta'ala fún yín wípé gbogbo ìgbà tẹ́ bá pe Ọlọ́run Allah subhanahu wa ta'ala lórí yín, lórí ọmọ, lórí ìdáwọ́lé yín, tẹ́ bá pe Ọlọ́run lẹ́ẹ̀kan, á dá yín lóhùn nígbà ìgbà. A fi ọlá Ọlọ́run, a fi bẹ Ọlọ́run fún yín. Àárín àtọlọ́run ò ní bàjẹ́, àárín ẹ̀yin àti ọkọ yín àtàwọn ọmọ yín kò mà ní bàjẹ́, kò ní dàrú. Àárín ẹ̀yin àtàwọn olólùfẹ́ yín náà, wọ́n ti wá ń fẹ́ yín, ọ̀fẹ́ yín mọ́, a bẹ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó má ṣẹlẹ̀ sí yín. Ayé tí ń gbóhùn yín, wọ́n ti ń rí dùnú nínú ẹ̀, wọ́n ti ń rí ẹ̀kọ́ kọ́ ń bẹ̀. Àpadà sí burúkú, àpadà sí aburú, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní fi kàn yín, kò ní fi kàn àwa náà. Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Ibi tí Ọlọ́run ti mú yín bọ̀ àti ibi tó bá yín dé lọ́wọ́lọ́wọ́ àti ibi tó sì ń gbé yín lọ níbi gíga, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala lé yín lórí, lórí àwọn parent yín gan pàápàá, wípé wọ́n bí Ọlọ́run ti ọmọ alálùbáríkà ó jáde láti ara wọn. Ọmọ alálùbáríkà náà, kọ́lọ́run má jẹ́ kó wọ́n nínú ilé gbogbo wa. Ọlá kún fàyà kún, ọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi lazim. A máa fi àkókò yìí wípé kí ok, a máa ní kí àwọn sísítà wa, èèyàn lè júwe, mi ò lè júwe yín bẹ́yìn máa ṣe júwe. Màá fẹ́ kẹ́ júwe ara yín fún wa, kán má máa wò wípé, ah, sísítà yìí jẹ́ èèyàn kan tó wà lamẹ́ríkà, kán lè mọ̀ wípé Amẹ́ríkà kọ́ ni o. Àwọn ẹni tẹ́ ẹ mọ̀ yẹn ní London, àǹtí yẹn, sísítà yẹn, mọ́mì yẹn tó máa ń ṣe program every Friday ní, tí mi bá gbàgbé, ó dàbí pé every 6 6 6 p.m. ni. Yeah, mashallah, tabarakala. Now, a máa fẹ́ gbọ́ láti ẹnu yín, máa fẹ́ kẹ́ júwe ara yín délédélé. Mi ò fẹ́ júwe láti ilẹ̀ bọ̀, máa fẹ́ kó jáde láti ẹnu yín. Bisimilahi ma.
Alhamdulillahi hamdan Alhamdulillahi kathiran. Alhamdulillahi tayyiban. Alhamdulillahi mubarakan fihi. Wa sallallahu ala nabiyyi ummiyi al-mubarak fihi.
Bọ̀rọ̀ lọ́wọ́. Bismillah ma.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bọ̀rọ̀ lọ́wọ́. Bismillah ma.
Mo fi àkókò yìí dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba aláàánú jùlọ tí ó dá wa sí títí di ọjọ́ tòní. Mo dẹ̀ tún fi ìyìn fún Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Mo fi àsìkò yìí, mo tún fi dúpẹ́ lọ́wọ́ àwọn olóòtú wa lénìí, ẹ̀gbọ́n mi, àǹtí mi, Alhaja Dr. Zabi Sanusi, tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ètò Albarka tí a gbé kalẹ̀ tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí Ọlọ́run aláàánú jùlọ kó bá wa mi dùn yín nínú, kọ́lọ́run bá mi gba gbogbo eléyìí tẹ̀ ń ṣe ní sàdákà járíà fún yín. Bẹ́ẹ̀ ṣe ń tún rí olórí ṣe orí àwọn ọmọ yín náà, kí Ọlọ́run jẹ́ kí orí gbogbo wọn kó sunwọ̀n, kí wọ́n dàgbà kún dògbò, wọ́n tún ṣe ju ẹ̀yin náà lọ àti gbogbo wa pátápátá.
Àmín. Àmín kún fàyàkùn.
Orúkọ ti tèmi ni Nafisa Ayéọlá Aya Ọ̀dọ̀fin. Ọmọ bíbí ìlú Ẹ̀pẹ́ ni mí. Badagry ni mo gbé dàgbà, àmọ́ Ẹ̀pẹ́ ni bàbá mi ní ìdílé Ẹ̀pẹ́ ní ìlú bàbá mi ní Èkó ní ìlú Nàìjíríà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, à ń sọ̀rọ̀ ní ìlú London ní United Kingdom precisely. Mo kí gbogbo ilé wípé ẹ ṣé tí ẹ gbà mí lálejò. Bó tiẹ̀ jẹ́ pé ọmọ kékeré ni mí, ohun tá a ní ká wá discuss lénìí, kọ́lọ́run kún fún wa sọ. Àmọ́ inú mi dùn láti wà lórí ètò ní àkókò lénìí. I'm so glad, I'm happy. Ẹ ṣé tí ẹ gbà mí. Ọlọ́run á fa àlùbáríkà sí i.
Àmín.
Gbogbo ohun tá a bá dẹ̀ sọ lénìí yóò wúlò, yóò dẹ̀ lóore nínú. Wala masha Allah la quwwata illa billah.
Ẹ ṣé gan ni, jazakallahu khairan, sister mi. Kọ́lọ́run kó wá fún wa sọ gbogbo ìta fẹ́ sọ lọ́jọ́ títí òní náà kò ń ṣe wípé a mọ̀ láti sọ. Mi ò ń ṣe pé Allah subhanahu wa ta'ala ó ní ọba tí a máa ń béèrè wípé ihdina siratal mustaqim, àfinimọ̀nà ní Ọlọ́run Allah subhanahu wa ta'ala, kó wá fi wá mọ̀nà, kó wá kọ́ wa mọ̀ ṣe. Èyí tá a bá sọ ń bẹ̀ tó bá perfect, láti ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala ló ti wá. Èyí tá a bá wá sọ tó bá kú díẹ̀ káàtó ń bẹ̀, ẹ ṣáà mọ̀ pé àwa la ṣe mistake yẹn, kẹ́ foríjì wá. Ọmọdé ò kí mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ẹ má bínú pé mo pòwe tí n bá tiẹ̀ pa dáadáa ni. Mashallah, tabarakallah. Now, nǹkan tá a ti torí ẹ̀ gbé àwọn sister wa dìde ní ọjọ́ títí òní, ọ̀rọ̀ tó lágbára gan ni, tó dẹ̀ heavy, tó dẹ̀ tí wá jẹ́ wípé ó bó ṣe kọ òbí lóminú, bẹ́ẹ̀ náà ló jẹ́ ìbànújẹ́ fún àwọn òbí tó bá ní you know tó bá ní tó bá rí wípé òkè nǹkan yìí, ṣé real ló ń ṣẹlẹ̀? Is it true? Because ibi tá a bá sọ wípé a ti máa bá ọgbọ́n, according to nǹkan tí Yorùbá máa sọ wípé tó bá jẹ́ pé àgọ̀lá lọ bá ń bẹ̀, ibi tá a sọ wípé a bá ti fẹ́ rí kán fi wá mọ̀nà lọ sí ojú ti ọ̀nà Ọlọ́run Allah subhanahu wa ta'ala, tó bá wá jẹ́ pé a wá lọ bá ń bẹ̀ wípé, ah, kí má tiẹ̀ wá ṣe ẹ̀sìn yìí, tàbí kí má jẹ́ kọ́mọ mi tiẹ̀ wá lọ síbí báyìí, ṣé kò wá better nǹkan tó wá ṣẹlẹ̀ yìí? Òun la fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní. Àfi kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kò ṣe dáadáa fún wa. Please, ẹ̀yin tẹ́ bá ti join wa, ẹ bá wa try láti share, ẹ bá wa try láti share. Ẹ lè share lórí WhatsApp, lórí any social media lẹ lè ti share. Àwọn nǹkan tó jẹ́ pé ó máa ṣe wá láǹfààní, ó lè má jẹ́ wọ̀gán ló máa ṣe láǹfààní, ó lè jẹ́ àbúrò ẹ, ó lè jẹ́ sister ẹ, ó lè tó títorí ẹ̀ gan. Mi ò ní fẹ́ jẹ́ ká pẹ́ so that àwọn ẹlòmíì tán wà ní Nàìjíríà, wọ́n máa lè láǹfààní topic tá choose, àwọn nǹkan tá fẹ́ treat lọ́jọ́ títí òní yìí, so that kò ní jẹ́ pé ó ti pọ̀ jù ní mi ò ṣe ní rí wo. Please, tẹ́ bá ṣe ń wọlé, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká invite àwọn ọ̀rẹ́ wa àti àwọn olólùfẹ́ wa. Please, jazakallahu khaira, gbogbo wa pátápátá la kí. Now, nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò nípa ọ̀rọ̀ àwọn stars wa, àwọn sheik wa, àwọn àáfàá wa tó ti wá ń jẹ́ wípé ibi tá a rò pé bóyá a máa bá orí ìlú la lọ bá ń bẹ̀. Àwọn tó jẹ́ pé àwọn ọmọ tí ń lọ, wọ́n fẹ́ máa lọ sí ilé ẹ̀kọ́ láti sọ pé òkè tèmi ò bá tiẹ̀ kéwú, káwọn ọmọ mi náà kéwú náà. Ìgbà tẹ́ wá send àwọn ọmọ lọ síbi tán máa ti kéwú ńsìn, tó wá jẹ́ pé nǹkan míì lọ wá gbé wá ní nǹkan aburú, kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó má jẹ́ ká burúkú kọ̀ọ̀kan kó kanlẹ̀kùn èmi àti yín.
A mọ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí a ti máa ń gbọ́, kódà tó bá tiẹ̀ wá jẹ́ pé irú àwa tá à ń sọ̀rọ̀ yìí, a jẹ́ Kristẹni nígbà náà lọ́hùn, tó bá máa gbọ́ lẹ́nu eléyà ní à torí àwọn àfà, torí àfà kan ni mi ò ṣe lọ sílé kéwú, wọ́n máa ń fọwọ́ gbá mi láyà, wọ́n máa ń fọwọ́ tẹ̀ mí nídìí, wọ́n máa ń ṣe kinní kan kinní kan, nǹkan tí popsi mi ṣe ní kí n má lọ mọ́ nìyẹn. Gbogbo irú àwọn nǹkan yẹn bọ́ níbi tí ayé dé yìí, ká sì wá máa rí wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà ó sì ń ṣẹlẹ̀. And nísìnyí wọ́n sì ń kọ́ ọmọ ní one on one, especially láwọn ibì kan tó jẹ́ pé bọ̀ ìgbà tí lockdown tó ti bẹ̀rẹ̀ yìí ń sìn, àwọn àsálátù kan wà tó jẹ́ pé wọ́n láǹfààní láti lè gba àwọn àáfà kó máa kọ́ àwọn ọmọ yẹn nínú ilé kéwú. Àwọn èèyàn máa lọ máa drop o, èmi náà ti ṣerú ẹ̀ rí dáadáa. Àwọn èèyàn máa lọ drop àwọn ọmọ sí mosque yẹn, ustaz máa ti wà ń bẹ̀, àwọn parents dẹ̀ máa ti lọ sílé. Ìyẹn ni one on one lesson, ẹ understand sìn. Ìkejì ní online lesson náà ti wà ń sìn, tó fẹ́ gba lesson online. Ibi táwa ń lọ ń bẹ̀ ni wípé àwa yìí ń bá ń sìn wípé àwọn àáfà tó ń kó àwọn ọmọ yìí ní kéwú, wọ́n sì ń molest àwọn ọmọ yìí, wọ́n sì ń embarrass wọn, tó dẹ̀ jẹ́ wípé a rò wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ibi tá a ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn, sister mi, wípé one on one lesson, àǹfààní wo ló wà ń bẹ̀? Àìmọ́ láǹfààní wo ló wà ń bẹ̀ nínú one on one lesson náà? Bisimilahi.
بعد أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. Kí Ọlọ́run bá mi dúpẹ́ fún yín. Ní àkọ́kọ́, mo máa kọ́kọ́ gbé lórí ìmọ̀. Èyíkéyìí tí a bá fẹ́ lò, èyíkéyìí ìmọ̀ ní ìmọ̀ ń jẹ́, àmọ́ ìmọ̀ pọ̀ oríṣiríṣi. Ìmọ̀ àkọ́kọ́, ìmọ̀ jẹ́ nǹkan tó ṣe, kí ni pàtàkì ká máa wá ìmọ̀? Ìmọ̀ jẹ́ nǹkan tó ṣe pàtàkì nínú ìgbésí ayé ẹ̀dá tí oníkúlùkù wa, tí oníkúlùkù, ẹ má bínú Yorùbá mi, oníkúlùkù wa gbọ́dọ̀ wá ìmọ̀ kí a lè gbé ayé dáadáa, kí ilé ayé tí a wà yìí kó tún lè ní ìtumọ̀ fún wa. Olóyìnbó máa ń ní pé knowledge is power, and everyone that has knowledge, they have it all. Oríṣiríṣi knowledge dẹ̀ ló wà. A ní English knowledge, a ní àwọn tó fẹ́ kọ́ oríṣiríṣi èdè, Japanese ni, àbí àwọn tí wọ́n fẹ́ kọ́ Spanish ni, oríṣiríṣi èdè ni ó wà tí a lè kọ́. Lẹ́nìí a fẹ́ sọ̀rọ̀ nípa láti kọ́ èdè Lárúbáwá, léyìí tó jẹ́ wípé Ànábì wa Muhammad sallallahu alaihi Èdè yìí ni Ọlọ́run fi rán wá sí ilé ayé, wá sí gbogbo àgbáńlá ayé.
Sallallahu alayhi wa sallam.
Èyí tó dẹ̀ dáa jù bí Islam ṣe wà láti ayédáyé ni wípé Arabic yìí náà ni wọ́n fi kọ Quran. Òun náà sì ni àwọn àfáà máa ń sábà lò. Òun ló rich, kò sí bọ́n ṣe lè tú. A sì máa encourage àwọn èèyàn wípé kí wọ́n ní knowledge Arabic language itself. Ẹ jọ̀ọ́, ẹ permit mi tí máa sọ òyìnbó díẹ̀, tí máa sọ Yorùbá díẹ̀, ẹ permit mi. So kí ni ìdí tí a fi ń wá ìmọ̀? Tá bá wá ìmọ̀, ó máa ń jẹ́ ká wà aware of our surrounding, what is happening in our life. Ó tún máa ń empower wa, ó máa ń fún wa ní ìmọ̀. Tí èèyàn bá ní ìmọ̀ nǹkan, ṣé wọn pé èèyàn ó máa dáyàn lójú àwọn nǹkan tí èèyàn bá ń ṣe. Then ó máa wà easier fún yàn láti lọ sínú àwọn nǹkan kan tó máa wúlò nígbésí ayé èèyàn. Èyí tó wá ṣe pàtàkì jùlọ ni wípé torí pé a jẹ́ mùsùlùmí, dandan ni fún wa láti wá ìmọ̀ ẹ̀sìn tí à ń ṣe. Àwa tí a jẹ́ àgbàlagbà tí wọ́n bá bí sí ìlú Nàìjíríà pàápàá, nígbà tí a bá wà ní kékeré, àwọn ìyá wa àti àwọn bàbá wọn gbìyànjú, kọ́lọ́un bá wa san wọ́n ní ẹ̀san olóore, wípé ká lọ sí ilé kéwú. Nítorí tí a bá mọ̀ nípa ẹ̀sìn tí à ń ṣe, ó máa difficult fún wa láti ṣe. Bẹ́ẹ̀ lọ́lọ́run sọ wípé Ọlọ́run ní ẹ wá mi kí ẹ sì mọ̀ mí, torí tí ẹ ò bá mọ̀ mí, ẹ ò ní lè sìn mí. Èyí ni ohun àkọ́kọ́ tí a kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀. A gbọ́dọ̀ mọ Ọlọ́run tá à ń sìn. Tí a bá dẹ̀ wo, tá a bá fi ṣe example, tí ìyàwó àbí ọkọ bá fẹ́ fẹ́ra wọn, a gbọ́dọ̀ mọra wa. Tí a bá mọra wa, a ní ní sound understanding tí a lè fi ní ìgbé, tá a lè fi gbé pọ̀. Bí ẹ̀sìn wa dẹ̀ ṣe ṣe pàtàkì tó, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam A gbọ́dọ̀ wá ìmọ̀.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní a gbọ́dọ̀ wá ìmọ̀ láti ìgbà tí a ti bí ni títí di ọjọ́ ọkú. Èyí ni ìmọ̀ ṣe jẹ́ nǹkan tí ó ṣe pàtàkì. Nígbà tí àwa kéré, àwa máa ń lọ sí ilé kéwú. A dẹ̀ ní ọmọ lóríṣiríṣi tí wọ́n lọ sí ilé kéwú ní ìlú ilẹ̀ òkun tá a wà yìí. Ní United Kingdom, for instance, àwọn máa ń lọ sí ilé kéwú. Tọ́ máa lọ sí ilé kéwú, group classes ni wọ́n máa ń sábà ṣe. Àná níbi tí ayé dé lónìí, àti nítorí pandemic tó ń ṣẹlẹ̀ here and there, tó jẹ́ wípé onílé gbélé, àwọn tá wà ní London sí àti wà ní tier 4 látẹ̀ní, a lè jáde, a lè lọ sí ibì kankan, though wọn ò ti mosque, but látìgbà tí pandemic ti ṣẹlẹ̀ tán, ti ṣe national lockdown, àti ìgbà yẹn àwọn ilé wọn ti ilé kí wọ́n ti mosque, wọ́n ti gbogbo ẹ̀. Ó wá encourage most people láti lọ fún online Arabic class. Tá bá dẹ̀ ń ṣe online Arabic class, most of the time one on one ni. Àwọn ẹlòmíì máa ń ní private lessons, private teacher tó máa àfáà máa wá sílé wọn tí wọ́n máa kọ́ àwọn ọmọ yẹn, tó máa jẹ́, ó lè jẹ́ pé ọmọ kan àbí méjì nìkan náà tó máa wà papọ̀ ní kíláàsì yẹn. Yẹn náà ó ń ṣẹlẹ̀ dáadáa kí pandemic tó dé. So one on one lesson is just like a private tutoring, bóyá ọmọ kan àti mualim àbí mualima tí ó ń kọ́ wọn, mualim ọkùnrin, mualima lóbìnrin, wọ́n jọ máa wà ní setting kan. Ó lè jẹ́ ní ilé, ó lè jẹ́ ní ilé àáfàá yẹn, ó dẹ̀ lè jẹ́ ilé sister náà, àbí kó jẹ́ inú ilé àwọn ọmọ yẹn. So that is basically what one-on-one lesson is all about. And one-on-one online lesson tá à ń ṣe nísìnyí, a lot of Arabic teachers ní ìlú UK, ní even outside the country, a ní àwọn a lot of Arabic teachers tó jẹ́ pé ìlú ibòmíì náà wà, wọ́n dẹ̀ ń ṣe Arabic classes via Zoom. Àwọn ẹlòmíì ń lo Microsoft. So ó depend lé nǹkan tí teacher yẹn bá ń lò láti fi kọ́ àwọn ọmọ, which is something that is very common now. And nítorí pé ó tún ó jẹ́ ó wà convenient, a need láti irú àwa tá a busy ní ìlú London àbí ìlú United Kingdom, for instance, àbí bá jẹ́ pé America la wà àbí a bá wà ní Canada, ó easy fún wa, a ní láti máa gbé àwọn ọmọ yẹn lọ sí ilé kéwú. So online, tẹ́ bá ti set up nǹkan táwọn ọmọ yẹn fẹ́ lò nílé, ó easy fún àwọn ọmọ yẹn láti log on tí teacher wọn bá ti ready, so tí wọ́n dẹ̀ máa ṣe class wọn. And it's very ó wà, ó jẹ́ nǹkan tí online yẹn wà resourceful, ó dẹ̀ tún jẹ́ kí ó jẹ́ kó wà convenient fún àwọn ọmọ yẹn náà láti learn and a teacher as well. So online class, one-to-one classes is convenient because of pandemic and nítorí pé a ti wà ní digital age nísìnyí, gbogbo nǹkan, almost gbogbo nǹkan orí kọ̀ǹpútà ni. Ẹ bá wo Alhaja wa Zabi dáadáa, ẹ rí wípé tán bá lo screen background di studio lénìí, nǹkan tó bá lò lénìí kan náà tún máa lò lọ́la. So wọ́n ń change, ibi tí ayé bá yí sí náà là ń bá wọn yí sí. So online one to one Arabic lessons kò ju bẹ́ẹ̀ yẹn náà lọ.
Now, àwọn nǹkan tí ó fa topic yìí tó dẹ̀ fa question tí mo béèrè máa wá sọ ńsìn ni wípé wọ́n jẹ́ kí n interview ọmọ tí nǹkan yẹn tó ṣẹlẹ̀ sí. Daddy wọn ló lọ máa ń drop wọn ní ilé kéwú gẹ́gẹ́ bẹ́ ṣe sọ ní one on one lesson, tó dẹ̀ jẹ́ wípé àwọn ọmọ kéwú náà pọ̀ ńbẹ̀, tó wá jẹ́ pé wọ́n á nínú àwọn ọmọ ilé kéwú yẹn, àáfà yẹn wá mú ẹyọ kan nínú ẹ̀ tó brainwash ẹ̀ wípé òun fẹ́ máa befriend ẹ̀. Ẹni ọmọ tá dẹ̀ ń sọ yìí is bóyá 13 years or 14 years old. Tó ti yé yín sìn, ó máa wá ń bọ́ ọmọ yẹn ṣe àwọn nǹkan tó bá ti wà ní kíláàsì bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ wípé ọmọ sọ wípé ọjọ́ kan wà tó ń fi ọwọ́ tẹ òun ní àyà, tí ìyàwó ẹni yìí tó dẹ̀ rí òun, tó rí àwọn méjèèjì bọ̀. Ní gbogbo ìgbà yẹn, ẹ̀rù ń bọ ọmọ yẹn láti sọ wípé bóyá nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ bọ̀, torí nǹkan tí àáfàá yẹn ti kó sórí ọmọ yẹn wípé ẹ máa fẹ́ ẹ ni, máa tọrọ ẹ lọ́wọ́ àwọn parent ẹ. Ṣe mọ̀, ọmọ kékeré náà ó believe pé bóyá nǹkan tó normal ló ń ṣẹlẹ̀ pẹ̀lú òun. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò ń ṣe ọ̀rọ̀ Nàìjíríà o, ọ̀rọ̀ ìlú òyìnbó bíbá yìí ni o. At the end of the day nsìn, ọmọ yìí náà ló padà tó wá padà wá sọ wípé nǹkan báyìí báyìí òun ló ń ṣẹlẹ̀ sí òun.
Ẹ wo irú nǹkan méjèèjì tó ṣẹlẹ̀ yẹn. Mo wá ń béèrè lọ́wọ́ ọmọ yẹn pókè, ó sọ wípé ìyàwó ẹni yẹn ó rí ẹ, ó rí ẹ̀yin méjèèjì, ìwọ àtàfà yẹn, ó jọ rí yín báyìí, ó jókòó sí lẹ́sẹ̀, ó ń fọwọ́ tẹ̀ ẹ́ lára. Ìyàwó ẹ̀ jáde báyìí, ó dẹ̀ rí ẹ báyìí. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Ó nígbà tó òun padà sílé ní ọjọ́ yẹn, àáfà yẹn wá text òun wípé òun ti báyàwó òun sọ̀rọ̀, wípé kò sí problem. Lẹ́yìn ìgbà yẹn náà, ọmọ yẹn dẹ̀ ṣe ń continue láti lọ sí ilé kéwù yẹn. Ẹ wo irú àwọn méjèèjì yẹn, àtọkọ àtìyàwó, because ìyàwó ti mọ̀, ó yẹ kí ìyàwó náà mọ̀ wípé irú èjì ọmọ 13, 14 years tó ní kó lọ kọ́ kéwú, tá a fà wá ti wá brainwash ọmọ yẹn débi wípé tọmọ bá ti wá délé kéwú, tó bá wá ń gba kéwú fáwọn tó kù, wàá fi excuse mú ọmọ yẹn jáde níbi tó ti ń gba kéwú fún wọn, because nísìnyí kò sí ẹni tó lè sọ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀, because kò ń ṣe wípé tí ò bá jẹ́ pé ó jáde láti ẹnu ọmọ tó, because èèyàn máa sọ pé àáfà tó ń kọ́ àwọn ọmọ, kò ń ṣọmọ yìí nìkan ló ń kọ́ náà. It's not one on one wípé òkè ìwọ àti no one on one eléyìí tó jẹ́ pé bí ilé kéwú ni àwọn tó wà ń bẹ̀ ń gbà mí pọ́n lè tó bíi 10, àwọn tó wà ń bẹ̀ ń gbà mí wọ́n lè tó 12, àwọn tó wà ń bẹ̀ mí ń gbà mí tó ń bá wá gbé ọmọ púpọ̀ wá pọ́n lè tó bíi eight. Màá fẹ́ kẹ́ bá wa sọ síbẹ̀ yẹn náà ká tó wá lọ sí ti online. Bísímìláì, torí mi ní fẹ́ ká pẹ́ rárá.
Tọ́, Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín. Yorùbá ní ọ̀tá fàsókè yìí dóborí, bí ọba ayé ò bá rí ọ, ọba ọ̀run ń wò ẹ́. Àwọn Yorùbá náà ló dẹ̀ tún máa ń ní ẹni tá a ní kó fẹ́ kó
Kó fẹ́ ni lójú ata ata tani kó fẹ́ ni lójú ata ló fi sẹ́nu.
Yorùbá yẹn kò ata ló
Èmi túmọ̀ òwe jẹ̀yìn gan lọ.
Ọlọ́run àgbàlagbà ẹ jù mí lọ lọ́jọ́ orí.
Tẹ́ ẹ gbọ́ báyìí?
Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín.
yìí sí. Àmín.
Ọ̀rọ̀ nípa safeguarding àwọn ọmọ ni ẹ mú wá lénìí.
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́run kó dẹ̀ ṣàánú wa lórí àwọn ọmọ tá a bí, pàápàá àwọn ọmọ obìnrin tí a bí. Safeguarding ó dẹ̀ jẹ́ kéèyàn mú safeguarding ní àmójútó tó péye lórí àwọn ọmọ tá a bí.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe níbi ẹ̀kọ́ nìkan, nínú gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe láyé, pàápàá tí àwọn ọmọ yẹn bá sì jẹ́ màjèsín, lára iṣẹ́ òbí ni. Ọlọ́run dẹ̀ fún wa ní àwọn ọmọ wa láti tọ́jú. Ó lè Ọlọ́run a need láti jẹ́ kí àwọn ọmọ yẹn wá ìmọ̀. At the same time, ó ní nǹkan táwa náà gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí òbí. Ọmọ tó bá lọ sí ilé ìwé, ohun tẹ́ ẹ sọ yìí ó ń ṣẹlẹ̀ ní àwọn schools náà ní ìlú tí a wà yìí, tó jẹ́ a máa ń gbọ́ nínú news pé teacher, ó máa ń sábà ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ secondary school pé teacher o, pé ó molest àwọn ọmọ. Most of the time, ọmọbìnrin dẹ̀ ló máa ń ṣẹlẹ̀ sí. Eléyìí tẹ́ ní ọmọbìnrin yìí máa ń lọ sí ilé kéwú tí ẹni tí wọ́n pera wọn ní àáfàá, wọ́n pera wọn ní èèyàn Ọlọ́run. Oríṣiríṣi èèyàn ló wà. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí tá bá ní ọmọ fẹ́ kọ́ kéwú, nǹkan tí èmi lè ṣe gẹ́gẹ́ bí òbí tó dẹ̀ yẹ kí gbogbo abiyamọ máa ṣe, màá yan. Àmọ́ ọ̀rọ̀ tí a mú wá lénìí, mo fẹ́ gba gbogbo wa ní ìyànjú wípé kí a má rò pé bóyá ọ̀rọ̀ tá à ń sọ lénìí, hey, wọ́n tún ṣe ń ṣe leléyìí o. Eléyìí ò kì í ṣe reason fún wa láti má jẹ́ kí ọmọ kéwú. Àwa gẹ́gẹ́ bí òbí la gbọ́dọ̀ ṣe nǹkan tí ó yẹ ká ṣe lórí ọmọ tí a bí, nípa ìmáa mójútó ọmọ tá a bí, ìmáa ṣàkíyèsí àwọn ọmọ tí a bí. Ọ̀rọ̀ yìí fẹ́ jọ mọ́ àwọn ọmọ tí wọ́n ń rape àbí àwọn ọmọ tí wọ́n abuse sexually. Àwọn ọmọ yìí, ó ní ipa tí nǹkan burúkú yìí máa ń ṣe nígbésí ayé wọn, tó dẹ̀ máa ń jẹ́ nǹkan tó máa ń wà pẹ̀lú wọn títí láéláé. Kò dẹ̀ ń ṣe nǹkan tí ó dáa, nǹkan tí ó máa ń jẹ́ kí èèyàn lose self esteem ẹ̀ ni. Ó dẹ̀ lè jẹ́ kí ẹlòmíì kó má marry. Tẹ́lòmíì bá marry, ó lè jẹ́ kó má ní ìdùnnú àbí ìfọ̀kànbalẹ̀ àbí trust nínú relationship ẹ̀. So nǹkan tó jẹ́ nǹkan tó tóbi, tó tóbi gan ni. Ó ṣe pàtàkì láti máa kọ́ àwọn ọmọ wa ní kéwú.
Kí a jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n lọ sí ilé kéwú nítorí ọjọ́ ọ̀la wọn, nítorí kí wọ́n lè mọ ẹ̀sìn tí wọ́n ń sìn dáadáa, pàápàá àwọn ọmọ tá a bí sílùú yìí tó jẹ́ wípé ìlú yìí ò fi bẹ́ẹ̀ encourage kí a ṣe ẹ̀sìn. Àmọ́ àwa tí a jẹ́ òbí, àwa tí a jẹ́ onígbàgbọ́, tá a jẹ́ mùsùlùmí, la gbọ́dọ̀ ṣe akitiyan yìí láti lè jẹ́ wípé a wá ìmọ̀ kún ìmọ̀, kí a dẹ̀ ṣe akitiyan láti jẹ́ wípé àwọn ọmọ wa náà wọ́n ní ìmọ̀ dáadáa. Mo sì ń bọ̀ lórí àáfàá o. Àwọn kinní méjèèjì ó ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń lọ sí àsàlátù láti máa lọ wá ìmọ̀. A dẹ̀ ní irúfẹ́ àwọn èèyàn tó pọ̀ lọ rẹpẹtẹ tí wọn kì í lọ sí àsàlátù rárá nítorí ìdí kan àbí ìkejì. Àwa tí a lọ sí àsàlátù, ẹ̀tọ́ wa ní láti máa lọ kọ́ ìmọ̀. Ìmọ̀ tí à ń sọ nípa ẹ̀sìn yìí, a lè mọ̀ tán. Ìyẹn ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ṣe sọ wípé kí a máa wá ìmọ̀ láti kékeré títí di ọjọ́ ogbó. Àwa tí a ò dẹ̀ lọ sí àsàlátù, a nídìí láti wá ìmọ̀ wa dáadáa lọ síwájú. Àwọn ìmọ̀ tí wọ́n kọ́ wa ní Nàìjíríà, táwọn bàbá wa, àwọn bàbá àlùbáríkà nígbà yẹn tán kọ́ wa pé báyìí la máa ṣe, báyìí la máa ṣe, bíi ká máa dàníyàn tá a bá fẹ́ kírun náà wá kíní kan kíní kan. Tí èèyàn bá wá ìmọ̀ dáadáa, ibi tí ayé délé ní a rí wípé a nídìí láti máa dàníyàn kí a tó kírun. Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀, téèyàn ò bá wá ìmọ̀ lọ síwájú, a ò ní mọ̀. Àwọn ìdí tí láti máa wá ìmọ̀ bó ṣe ṣe, ìdí tó ṣe jẹ́ pàtàkì leléyìí. Èyí tí a fẹ́ sọ lénìí, ẹ má jẹ́ ká rí wípé tí má ti lọ mọ́ ọmọ mi lọ sí iléèwé kó lọ kọ́ kéwú sí nǹkan mi tó lọ ṣẹlẹ̀ rárá. Ìyẹn ni mo ṣe ń ṣàlàyé pàtàkì ìdí tí ọmọ gbọ́dọ̀ wá ìmọ̀. Àwọn ọmọ yìí, wọ́n máa ń lọ sí ilé ìwé, àwọn religion tó kù, wọ́n máa ń kọ́ wọn mọ́ nípa àwọn religion yẹn tó kù more than ẹ̀sìn Islam. Ibi tí a ti rí tí a ní iṣẹ́ láti ṣe leléyìí. Tí ọmọ bá dẹ̀ mọ kéwú, tí ó bá lọ sílé kéwú, tí ó bá kọ́ ẹ̀kọ́, ó ní àlùbáríkà fún àáfàá tó kọ́ ní kéwú tó bá fi ti Ọlọ́run ṣe àti ìbẹ̀rù Ọlọ́run àkọ́kọ́. Ó ní àǹfààní, ó ní àlùbáríkà tó pọ̀ fún òbí ọmọ tí ó kọ́ ọmọ ní kéwú. Ó dẹ̀ tún ní àǹfààní tó pọ̀ jaburata fún ọmọ tí ó kọ́ kéwú fúnra ara rẹ̀ pàápàá. Àǹfààní kan tó tóbi jù kí lè máa jẹ́ àwa tí a bá mọ kéwú, tí a ní àǹfààní láti máa kọ́ ọmọ ń kéwú, àmọ́ tí à ń sá àbí tí a ò tí ì make up mind wa láti máa kọ́ ọmọ ní kéwú. Àǹfààní kan tó tóbi jù ni wípé sàdákà járíyà ní oore láéláé ní fún gbogbo ẹni tó bá mọ kéwú, tí ó bá ń kọ́ ọmọ, tó bá ń kọ́ èèyàn. Nítorí ọmọ tí ẹ bá kọ́ ní kéwú, tí ó bá mọ kéwú yìí, yóò máa rántí nínú àdúrà. Mo lè sọ wholeheartedly and proudly wípé ojoojúmọ́ ayé mi mo máa ń ṣàdúrà fún àwọn àáfàá tí wọ́n kọ́ mi ń kéwú láti kékeré. Mo máa ń ṣe àdúrà tínú mi dẹ̀ máa ń dùn, torí tí wọn ò bá kọ́ mi ní kéwú yẹn, ó ṣeé ṣe kí n má wà níbi tí mo wà lénìí. Kọ́lọ́n kó tún fún wa ní ẹ̀mí gígùn, jẹ́ kárí dáadáa ṣe jù báyìí lọ.
Àmín.
Òbí tí ó rán ọmọ lọ sí ilé kéwú, sàdákà járíyà náà tún ní fún òbí, nítorí wípé tí ọmọ bá mọ kéwú, á mọ bí wọ́n ṣe ń tọ́jú òbí, bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí òbí, bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn, bọ́n ṣe ń níbẹ̀rù Ọlọ́run, bí wọ́n ṣe ń ṣe nígbèsí ayé. Ọmọ á learn ní social aspect. Níbi tí Islamically yìí, ọmọ máa learn ní nǹkan tí ó yẹ kó ṣe. Ó dẹ̀ máa tọ́ ọmọ yẹn, Kùránì tí ó ké yẹn kí ó tó mọ̀, yóò máa kọ́ ọmọ yẹn bí wọ́n ṣe ń lo ìgbésí ayé. Yóò sì máa ṣe àdúrà fún àwọn òbí tó bí, pàápàá tí wọ́n bá papòdà. Ó máa mọ̀ wípé òun máa máa ṣe àdúrà fún àwọn òbí òun ní gbogbo ìgbà. Ṣe rí pé sàdákà járíyà ẹlẹ́ẹ̀kejì fún àwọn òbí. Fún ọmọ tó bá wá mọ kéwú, òun náà ó máa jẹ́ ìfọ̀kànbalẹ̀, ó máa jẹ́ ìtùnú, ó máa jẹ́ ìdẹ̀ra fún gbogbo ẹni tó bá mọ kéwú. Nítorí tí wàhálà bá dé, tíjì ayé bá dé, tí ò dẹ̀ sí ẹni tí ìjì ayé ò ní dé bá ní particular time, ní stage wa nínú ilé ayé, tí ìjì yìí bá dé, à mọ ibi tá à ń sá tò, à mọ ibi tá a máa sáré lọ, à mọ bá a ṣe máa gbé ìgbé ayé, à mọ bá a ṣe ń sin Ọlọ́run, à mọ bá a ṣe ń dúpẹ́ fún Ọlọ́run, à dẹ̀ mọ̀ bí a ṣe ń bá àwọn èèyàn lò ládùúgbò, à mọ bí a tún ṣe lè máa bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa Ọlọ́run. Then à tún mọ bí a ṣe lè impact knowledge tá a níyẹn onto another person. Àwọn lè jẹ́ ìdí pàtàkì tí a gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n lọ Máa lọ sí ilé kéwú. Ó dẹ̀ máa ń da tí àwọn ọmọ yẹn bá ti pé ọdún 5, is a good time age láti bẹ̀rẹ̀ kí àwọn ọmọ yẹn kí wọ́n máa wá ìmọ̀. Ẹ má bínú pé ibi tí mò ń yà ló pọ̀ o, torí mo bá ń sọ̀rọ̀ nípa kéwú, a fẹ́ kí àwọn òbí ní wrong impression nípa nǹkan tí à ń sọ lénìí ni mo ṣe ń gbìyànjú láti ṣàlàyé àwọn àǹfààní tó wà ń bẹ̀ kéèyàn kéwú. Ẹni tí ò bá kéwú kékeré tí a sá ń lè kéwú, bí Dr. Zabi ṣe sọ ní nǹkan, nítorí ìdí kan àbí ìkejì, tí a bá dàgbà tán, kéwú máa wá wù wá. A lot of people máa ń kábàámọ̀ pé àwọn ò lọ sí ilé kéwú yẹn. It's never too late. A ṣe lè ké kéwú, a lè kọ́ kéwú ní àgbà tí a wà yìí. Ó dẹ̀ ṣe pàtàkì. Ọlọ́run ó tún wá ti wá wà very easy nísìnyí ní digital world yìí. A lè lọ sí orí internet, orí YouTube, oríṣiríṣi recital wà ńbẹ̀ tí a lè máa kà, tá a máa kọ́ díẹ̀díẹ̀, ká lè mọ bá a ṣe ń ka Fatiha wa dáadáa àti àwọn súrà míì láti máa fi kírun. Àwọn súrà tá a dẹ̀ ń kà, ká tún lè wá ìtumọ̀ ẹ̀. Gbogbo Quran ló ní English only translation. Ẹni tó bá ní ìfẹ́ láti learn language á rí i pé kò easy láti learn any language. So àmọ́ torí pé a ní ìfẹ́ Ọlọ́run, a lè fẹ́ mọ̀ nǹkan tá à ń ṣe dáadáa, ó ṣe ṣe pàtàkì fún wa láti wá ìmọ̀ kéwú pàápàá, kọ́lọ́n kó gbà fún wa. Àfáà tí a ní kẹ́ ẹ wá kọ́mọ ń kéwú, tí ẹ ti gbàgbé wípé tí ẹ bá tilẹ̀kùn tó kù ẹ̀yin àtọlọ́run, ẹ̀yin àtọmọ nìkan, Ọlọ́run wà pẹ̀lú yín, ó kù yín, ó kù Ọlọ́run. Gbogbo ẹni tó bá ń fi ẹ̀sìn bojú, wọ́n dẹ̀ ń ṣe ibi, wàláhì, Ọlọ́run yóò máa dájọ́ fún ọ látàyè kó tó di àlùkìyámọ̀ ni, nítorí ẹ̀sìn Ọlọ́run ni. Oríṣiríṣi àwọn èèyàn ló wà, lọ́kùnrin àti lóbìnrin, tí aláǹkọ́mọ ní kéwú àbí à ń kọ́mọ ní ẹ̀sìn. Àwa òbí, mo sọ wípé iṣẹ́ pọ̀ tí a bá tá a máa ṣe lórí àwọn ọmọ wa. Tí a bá ń ní káwọn ọmọ lọ sí ilé kéwú, ǹjẹ́ à ń research lórí ilé kéwú yẹn àbí ẹni tí ó fẹ́ kọ́mọ ní kéwú? A nídìí láti check irú èèyàn tó jẹ́, a ní láti wo profile ẹ̀, a ní láti wo personality ẹ̀. Àwọn kìíní yìí ṣe pàtàkì. Tí a bá wo ẹni yẹn privately, ó ṣe pàtàkì fún wa lẹ́ẹ̀kan sí láti join ní one or two classes níbi tí ẹni yẹn ti ń kọ́ ọmọ yín àbí tí ó bá ń kọ́ àwọn other groups of people. Ó wà very important. From there, kò ń ṣe dandan kẹ́ ẹ wà nínú class yẹn, but at least ẹ lè wà ní surrounding, ẹ lè wà ní agbègbè, kẹ́ máa observe bí ẹni yẹn ṣe ń kọ́ ọmọ ń kéwú. Ìṣesí àti ìwàsí ẹni yẹn ó ṣe pàtàkì gan. So ẹ má jẹ́ kí a fi àwọn ọmọ wa sílẹ̀ pẹ̀lú èèyàn kankan, pàápàá tó bá jẹ́ ọmọ obìnrin tí àáfàá bá jẹ́ ọkùnrin. In fact, kò wà advisable kí ọmọ obìnrin tó ti bàlágà, tó jẹ́ teenager, kí àáfàá ọkùnrin máa kọ́ wọn. Tí àáfàá ọkùnrin bá fẹ́ kọ́ wọn, kó má jẹ́ one on one. Ẹ jẹ́ bá mi di ọ̀rọ̀ ẹ̀mí. Tí àáfàá ọkùnrin bá fẹ́ kọ́ wọn, kó má jẹ́ one on one, nítorí èṣù lágbára, èṣù dẹ̀ ní òun máa tempt wa. Ọlọ́run dẹ̀ fún èṣù láyè láti tempt wa. So nígbà míì, ó lè má jẹ́ àáfàá náà, èṣù lè gbéṣe ẹ̀ dé kí nǹkan burúkú kó wá sí ọkàn àáfàá, kí àáfàá fẹ́ gbìyànjú, káàfàá náà wá fẹ́ gbìyànjú. Àkọ́kọ́, àwọn ọmọ tí a bí náà, ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Àwọn ọmọ tá a bí, a ní láti tọ́ wọn dáadáa. Ó ní bí ọmọbìnrin ṣe máa ń jókòó tó bá wà pẹ̀lú àwọn ọkùnrin tí wọn kì í ṣe mọ̀lẹ́bí ẹ̀. Ó ní bí ọmọbìnrin ṣe máa ń gbé ara ẹ̀. Ó dẹ̀ ní bí ọmọbìnrin gbọ́dọ̀ ṣe hu bó ṣe gbọ́dọ̀ ṣe hu ìwà hùwà wù, bó ṣe gbọ́dọ̀ hùwà tó bá wà ní àwọn àdúgbò àwọn èèyàn tí kò kì í ṣe àwọn family ẹ̀, especially tó bá jẹ́ pé ilé kéwú. Tí obìnrin bá ń lọ sílé kéwú, ó yẹ kí ọmọbìnrin kó bora dáadáa, kó wọṣọ dáadáa, kó wà presentable. Àwọn ìyá wa tí a máa ń lọ sí mosque náà, a máa ń ṣe mistake yìí gan. Tá a bá lọ sí àsàlátù, a ní múra dáadáa. Bá ṣe ń yí lọ sọ́tún là ń yí lọ sósì, là ń ṣe gbogbo ẹ̀. Ojú òde dùn àáfàá. Bí ó tiẹ̀ jẹ́ pé kò yẹ ká fa àwo àwòjù, wọ́n ní "Lower your gaze" lọ́lọ́run sọ. Bó ṣe wà fọ́kùnrin ló ṣe wà fóbìnrin.
Àmọ́ ibi tí kinní yìí ti máa ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ rèé. Àwọn ọmọ 13, ó ti reach puberty stage. In fact, ọmọ 10 gan, 13 ní ọmọ 10, ẹ̀rí ọmọ 10 mi ó ti di sisi. So a máa ní láti help àwọn ọmọ yẹn by teaching them the norms of being a girl, bọ́n ṣe máa gbé ara wọn, bí wọ́n ṣe máa sọ̀rọ̀, bọ́n ṣe máa hùwà. Iṣẹ́ yìí wà lọ́wọ́ àwa tá a jẹ́ ìyá, ó dẹ̀ wà lọ́wọ́ àwa tí a jẹ́ bàbá, torí obìnrin, ọmọ mi close mọ́ bàbá ẹ̀ ju ìyá ẹ̀ lọ. So a ní láti observe àwọn ọmọ wa. Tí a bá ń ṣe àwọn eléyìí tá a kọ́ wọn bí wọ́n ṣe ń ṣe, then we should try as much as possible láti máa béèrè bí kíláàsì àwọn ọmọ ṣe lọ. "Oh, how are you, darling? How was class? Báwo ni o ṣe gbogbo lọ? Kí lẹ kọ́ lè ní o? Ṣé kí ló ṣẹlẹ̀?" I try láti engage on in conversation so àwọn ọmọ wa lè sọ̀rọ̀ fún wa. Tí àwọn ọmọ wa, for one reason or the other, ẹ jọ̀ọ́, tí má ti ń lọ out of context, ẹ jọ̀ọ́ jẹ́ mọ̀.
Okay.
Ṣe gbọ́ mà?
Okay.
Okay. So tí àwọn, for one reason or the other, tí àwọn ọmọ wa ò bá fẹ́ lọ sí ilé kéwú, or bóyá tí wọn ò bá fẹ́ lọ sí ibì kan, there's a reason. A ní láti, we are very fond of ká máa kígbe mọ́mọ, ká máa jágbe mọ́mọ, ká máa force wọn láti ṣe nǹkan kan. No, it's totally wrong. We need to understand our children. Tọmọ bá béèrè pé, tọmọ bá ní, "I don't want to do this, Mom, I don't want to do this, Dad," we should try everything possible. We should try our possible best to know why. Let's ask them why. Tí wọn ò bá tètè sọ fún wa, a máa watch wọn, máa observe wọn. There will be a reason for a child to say, "No, I don't want to do this." Ó lè jẹ́ pé kéwù yẹn ó le fún. It might be the way the teacher is coming across. In fact, if I have to say, the way tí a ṣe máa ń kọ́ àwọn ọmọ wa ní ilé kéwú, ní even ní United Kingdom yìí, we have to look into it because some ẹlòmíì ò mọ bọ́n ṣe ń kọ́ ọmọ. Everybody is not good with children. Ẹlòmíì máa kígbe mọ́ ọmọ, which is wrong. Tó ọmọ míì wà naughty, they will frustrate you. But there are different ways of dealing with different children at different times. This is very important. I èmi I look at these things with my own children. So ẹni tí èèyàn bá máa fi ọmọ lẹ̀ fún pé kọ́ ní kéwú, you have to know the person. You should be able to trust the person before you leave your beautiful child to that person. It has a ó ní oríṣiríṣi nǹkan ló wà ńbẹ̀. A dẹ̀ fẹ́ kí àwọn ọmọ wa ní confidence, a fẹ́ kí àwọn ọmọ wa kán mọ kéwú yẹn dáadáa. So a need láti jẹ́ kí àwọn ọmọ tí a bí yìí, a need láti mọ̀ wọ́n. Know the person you are leaving your child with. It's better for a girl kí àfa obìnrin kan kọ́ àfa kọ́kọ́ ọmọ obìnrin. This is a plea to àwa tí a jẹ́ ta ní ìmọ̀ lóbìnrin tí a jẹ́ àfa. We need more female Arabic teachers. We need more Arabic female teachers. Ọmọbìnrin ló pọ̀ ń ta jù, bó tẹ́ bá lọ sílé kéwú, ẹ rí pé ratio àwọn ọmọbìnrin tó ń lọ lé kéwú yẹn, wọ́n pọ̀ ju tọkùnrin lọ, and most of the time ọkùnrin ló ń kọ́ wọn. We actually need to address things like this. We need to have more female Arabic teachers. Tá bá lọ sí school, ẹ rí pé àwọn obìnrin ló pọ̀ jù ní school setting ju ọkùnrin lọ. And obìnrin, naturally we are soft. Àmọ́ bá tún ṣe ń ṣètọ́jú ọmọ, àmọ́ bá ṣe lè tú ọmọ more than ọkùnrin, bọ́lá ń ṣe dá wa ni. So àwa tí a bá ń lọ sí ilé, tá a bá fẹ́ ilé kéwú fún àwọn ọmọ wa, there are some Arabic female teachers, wọ́n pọ̀. I know quite a number of them. If anybody needs female Arabic teacher, I know them a lot. They are very good with tajweed and they are very good with teaching as well, mashallah. But at the same time, as parents, I need to take responsibility to know who we are leaving our children with. Tá bá ṣe fẹ́ wà cautious pẹ̀lú ẹni minder, child minder tá à ń fi ọmọ lẹ̀ fún. We should do the same with any teacher that we are leaving our children with. And please, sisters, you have the knowledge. Ọlọ́run fún yín ní ìmọ̀ yẹn ni. Ó ti di dandan fún yín láti share knowledge yẹn and pass it on to another person. Tí a bá ṣe bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ ni. So kọ́lọ́run aláàánú jùlọ kó má fi wá sílẹ̀. So online Ìbéèrè tí ẹ béèrè lẹ́ẹ̀kan tí mo fi sọ̀rọ̀ lọ wípé teaching our children nílé kéwú, right? Ẹ jẹ́ bá mi repeat ìbéèrè yẹn again.
Yeah, ìbéèrè yẹn ni wípé mo ṣàlàyé nípa nǹkan tó ń ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀ tí topic yìí tó fi wáyé, wípé èèyàn kan ló reach mi, mo dẹ̀ wọ́n dẹ̀ fún mi ní ìgbìyànjú láti lè ṣe interview fún ọmọ yẹn fúnra rẹ̀, nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó go through, ẹ understand sẹ́yìn.
Ọmọ. Bẹ́ẹ̀ni mà.
Ẹ wá sọ wípé okay, ẹ máa kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ bí ilé kéwú bó ṣe ní bóyá wà very very important, pé ẹ máa padà wá sí orí ti àwọn àáfà, ẹ understand sẹ́yìn.
Yes, ma'am.
Bọ̀ lórí nǹkan tẹ́ sọ, ẹ sọ nǹkan kan bì kan lẹ́ẹ̀kan yẹn wípé ọmọ tó bá ti bàlágà or something like that, wípé ó yẹ kó jẹ́ teacher, kó jẹ́ bóyá ustaz obìnrin, kó jẹ́ obìnrin ṣáà ló máa fún wọn ní ló kó hold lesson yẹn. Bọ́ irú age wo? Because irú ọmọ tó ṣẹlẹ̀ sí yìí nsìn, ọmọ 13, 14 nìyẹn, understand sìn? According to nǹkan tí ẹ̀ daddy ẹ̀ tó sọ, ẹ understand sí, wípé ọmọ yẹn ni òun ni the last person tó expect irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí, because kò ń ṣe kí wọ́n yóò jọ ọmọ kan ẹ àwọn nínú àwọn ọmọ tí wọ́n gan tó bí tó expect irú nǹkan yẹn sí gan òun kọ́, because wọ́n, according to bọ́n ṣe sọ o, ọmọ yìí jẹ́ ẹni, ó jẹ́ ẹni tó quiet, ó jẹ́ ẹni tó jẹ́ pé ó múra dáadáa, ó jẹ́ ẹni tó jẹ́ pé ó dẹ̀ farabalẹ̀.
Yes, ma'am.
Kó wá lọ jẹ́ pé bóyá irú ọmọ yẹn ní nǹkan yẹn wá ṣẹlẹ̀ sí, ẹ understand, kó tún wá jẹ́ wípé àáfà mọ̀ nípa ẹ̀, ìyàwó àáfà tún mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọmọ 13, 14 years, wípé kó wá sílé kéwú, kẹfọwọ́ máa gbé lọ́mú jó, kẹfọwọ́ máa tẹ̀ lára, kẹ máa jẹ́ kó jókòó sí, kẹ tí wàá máa promise ọmọ wípé ẹ má worry o, mo máa lọ tọrọ ẹ lọ́wọ́ àwọn ìyá àti bàbá ẹ. Ẹ understand sìn? Mo rí fídíò kan bóyá last year ni, tó jẹ́ pé pásítọ̀ náà ló ṣẹlẹ̀ sí. Ṣé wọ́n pẹ́ sọ nǹkan kan, bó ṣe wà ní gbàǹjà náà ló wà ní kinní kan, bó ṣe wà ní ọ̀dọ̀ àwa mùsùlùmí náà, bẹ́ẹ̀ náà ló wà lọ́dọ̀ òyìnbó, bẹ́ẹ̀ náà ló wà lọ́dọ̀ àwọn Christian náà. Fídíò tí mo ní mo rí yẹn ń sìn, wọ́n jẹ́ máa yẹn pásítọ̀ ni nínú UK yìí náà ni, tó ń sọ wípé èṣù ló lo òun, òun kò tẹ kóun jẹ́ èèyàn, òun believe, òun nígbàgbọ́ pé ẹranko gangan lòun, bíkọ́ kí ló ṣe? Àwọn ọmọ tó ń dá sínú church, àwọn ọmọ láti ọmọ 5 years upward ló bẹ̀rẹ̀ sí ní tọwọ́ sí wọn lára, kó tó di wípé bóyá wọ́n set camera tàbí nǹkan kan ṣá tó tà tó fi wá rí mú. Wọ́n dẹ̀ jẹ́ ìyàwó ẹ̀ náà, torí pé ìyàwó ẹ̀ náà mọ̀ sí. Fídíò àwọn méjèèjì yẹn báyìí mo ní lọ́wọ́ ńgbà náà lọ. Àwọn méjèèjì mọ̀ sí. Irú ẹ̀ gangan náà ló ṣẹlẹ̀ nírú eléyìí náà, wípé ọkọ ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ọmọ 13 years old, ìyàwó náà dẹ̀ mọ̀ sí, ọkọ àti òkè nírùsìn. Who knows wípé bóyá irú ọmọ yẹn nìkan ló ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn nìkan fún? Ta ló mọ̀ bóyá ó ń ṣe fún àwọn ọmọ míì gan tán lè bọ́ta láti sọ̀rọ̀? Irú àwọn nǹkan yìí dẹ̀ rèé, ó nípalára burúkú tó ń ṣe fún àwọn ọmọ. Ọmọ míì wà, ẹ kàn máa rí pé ó máa lóun ò má rì, ẹ kàn máa rí pé ó kàn bẹ̀rẹ̀ sí ní lé ọkùnrin kákàkiri ni. Ẹ mọ̀ wípé ibi tí ẹ ti ní kó ti lọ kọ́ ìmọ̀, ibẹ̀ gangan gan náà ti sọ ayé ọmọ di, tán ti fún ní upside down, náà ti fún ní nǹkan míì. Tá bá tiẹ̀ sọ pé irú nǹkan báyìí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà láyé ìgbà yẹn, tó yẹ kó wá ìmọ̀, but ó kàn jẹ́ wípé normal àrùn ní nǹkan yìí ná, but àwọn òyìnbó ló mọ̀ ipá àrùn ni, but ní Áfíríkà mi ò rò pé bóyá a ṣe accept pé bóyá àrùn ni, because irú ẹni tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó lè ever pray wípé kán ṣe irú ẹ̀ fọmọ ẹ̀. But àwọn tó bá ti nírú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pọ́n lè molest any girl, ògùn bá tiẹ̀ jẹ́ 5 years old gan, at that moment tó máa ṣe gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ máa rí wípé àwọn ò ní rántí pé àwọn tiẹ̀ bí irú ọmọ bẹ́ẹ̀ yẹn. Àrùn nǹkan yìí dẹ̀ rèé, ó máa ń kọ́mọ̀ mọ́ àwọn àáfà tó jẹ́ pé wọ́n wá láti Áfíríkà ni, ẹ understand sí? Irú àáfà tó bá wá láti Áfíríkà nsìn, tó wá dé síbí ìbàyìí, tẹ́ wá rí pé àáfà ńlá leléyìí, àáfà kìíní kan kìíní kan ni, a bẹ̀rẹ̀ sí ní dá ọmọ jọ. Irú èyí tẹ́ sọ wípé ókè, ẹ wo irú èyí tí mo sọ yìí nsìn, ọmọ tó ń dá sí lọ́wọ́ ó ń tó bíi 15.
But still yet, nínú ẹ̀ tẹ́yìn sọ wípé bóyá kò bí wà níbì kan kan notice, kan wo bọ́n ṣe ń gba lesson, kan wo bọ́n ṣe ń ṣe kinní kan kinní kan yẹn. Irú eléyìí náà kò ń ṣe ọmọ ẹyọ kan o, kò ń ṣe wọ́n náà wọn ò wípé ọmọ ẹyọ kan, ọmọ tó wà ńbẹ̀ tó bí 15, but ọmọ tó fẹ́ lò yẹn, ó mọ bó ṣe máa ń mú kúrò ní moment tó jẹ́ pé ó máa ti fún wọn níbi wípé, "Okay, ẹ máa ṣe báyìí, mo fẹ́ kẹ́ máa kà nǹkan báyìí. Okay, ìwọ wá wá bá mi ṣe nǹkan kan." Ẹ understand sí tó jẹ́ pé àwọn tó wà bẹ́ẹ̀ gan ọ̀hún lè mọ̀ wípé irú nǹkan bẹ́ẹ̀ ló lọ ṣe fún ọmọ yẹn ní yàrá bòmíì.
Ṣẹlẹ̀.
Ọ̀hún lè ìyá gan kó jókòó sínú mọ́tò ń ta gan, wọ́n máa ṣe irú nǹkan tá à ń sọ yìí. Ọlọ́run má jẹ́ ká bá eléṣù, Ọlọ́run má jẹ́ ká bá pàdé, Ọlọ́run má jẹ́ ká bá àwọn tó máa sọ ayé ọmọ wa di aburú, Ọlọ́run má jẹ́ ká bá wọn pàdé. Nǹkan yìí ń sìn àti ìmọ̀ àwọn òbí. Lóòótọ́ lóòótọ́, kò sẹ́ni tó máa ṣe pé òun ò mọ̀ wípé kéwú ò dáa, because tó bá nífẹ̀ẹ́ ẹ̀sìn ẹ, tó o bá kọ, tó bá ṣe ní kékeré, tó bá àgbàlagbà náà ló máa fi kọ. Gbogbo àwọn nǹkan tá a dé ń sọ yìí, kí la fi ń gbìyànjú láti fi kọ́ àwọn ọmọ wa kó má dàbí, kó má wá lọ di dàbí mo ṣe dà? Òun ni most òbí ló ń ta wá lára wípé, "Okay, tí ẹ jẹ́ kọ́mọ mi náà kéwu, tèmi náà bá kéwu." Ẹlòmíì náà dẹ̀ wà tó kéwu bó tó tún wá fi jẹ́ kọ́mọ òun tẹ̀síwájú. Bọ̀ irú nǹkan báyìí nsìn, ó jẹ́ ìbànújẹ́ fúnrú inú ẹbí tó ṣẹlẹ̀ sí yẹn, because ọmọ yẹn kò lè kúrò nínú memory ẹ̀ tó máa fi jáde láyé. Bẹ́ẹ̀ náà ni àwọn parents yìí náà nìyẹn. Ẹ understand nǹkan tí mò ń sọ ń sìn wípé irú kí ni àwọn nǹkan wo tẹ́ rò wípé bóyá òbí lè máa ṣe tàbí, because orí one on one online gan, another case náà tó wà ń sẹ́, jẹ́ ká lọ sí ti another case yẹn. Nínú àwọn tó ń kọ́ wọn náà ní eléyìí tó jẹ́ pé online lélẹ́yìí ń sìn. Online náà dẹ̀ ló ti molest àwọn girls tó ń kọ́. Ibẹ̀ ló ti ní kó ṣí kinní fóun, ibẹ̀ ló ti ń kọ́ òun, ló tún kọ́ wọn ní nǹkan tí wọ́n máa ṣe. Ẹ tó bá ti sí mummy ẹ lé ẹ, máa pè ẹ, àáfà máa text ọmọ láti lè pé wípé, "Okay, bọ́bra ẹ ṣe kinní báyìí, ṣe báyìí, ṣe báyìí." I'm telling you, this is real, this is real. Online yẹn o, we are talking about two things nísìnyí o. A ti sọ one on one and this is online. Ibo la wá ń lọ? Ibo la ń báyé lọ? Ọmọ mi yẹn kàn máa rí pé kàn máa sẹ́ pé òun hate ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe ni, tí ò ní sọ nǹkan kan. Ẹ máa wá díẹ̀ wá díẹ̀, ẹ ní mọ kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ló ṣe kinní kan kinní kan. Ó lè sọ pé òun fẹ́ fẹ́ Christian gan, bóyá ẹ ní mọ pé kí ló, because ibi tó lọ gangan, ibẹ̀ làkóbá yìí ló ti jáde. Gbèyàn mélòó la fẹ́ kó kalẹ̀ nínú wípé ẹ eléyìí, àáfà yìí ṣó da, àáfà yìí ṣé kò da? Kí lẹ rò pé bóyá lè ẹ jẹ́ kí n dákẹ́ níbi, ẹ jẹ́ n stop níbi tí mo dé ibi similar, sister mi.
Tọ́, Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín.
Àmín.
Ṣe rí, èèyàn ṣòro mọ̀. Tí ọkọ àti ìyàwó bá fẹ́ra wọn, wọn ò lè mọ́ra wọn tán láyé.
Bẹ́ẹ̀ni.
Tí abiyamọ bá fẹ́ ní kí ọmọ òun máa lọ lè kí o pàápàá fún ṣe rí ní tẹ́ ẹ sọ, kò ń ṣe fún ọmọbìnrin nìkan. Àwọn ọmọkùnrin tó ń brainwash, ibì kan ló ti ń bẹ̀rẹ̀, and it's just things like this. Àwọn tẹ́ ẹ rí tó ń pààyàn, tó ń ṣe oríṣiríṣi yẹn, it all start from somewhere, and most of the time, àwọn ọmọ tó bá quiet náà máa ń sábà target.
Yeah, you are pretty right. Ṣe ríru ọmọ tí a sọ wípé nǹkan tí à ń sọ ní ọjọ́ títí òní tó ṣẹlẹ̀ sí yìí, nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ń pa àwọn parents yẹn lẹ́kún gangan nìyẹn, because wọ́n rí àwọn ọmọ mi nínú àwọn ọmọ wọn tó jẹ́ pé kò hàn quiet, and nǹkan yìí lè continue more than a year láàfà yìí fi ń ṣe fọmọ yẹn. It's not something tó ṣe ní just 2 days or something like that. Ó brainwash ọmọ yẹn débi pé má worry, òun máa fẹ́ ẹ, òun máa ọmọ believe wípé okay, nǹkan tóun ṣe gan normal, àáfà máa bá ìyàwó sọ̀rọ̀. Ọmọ 13 years old, are you kidding me? Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má bínú, ó kàn ń káyàn lára ni.
Kò sí abiyamọ tí irú ẹ̀ ò ní ká lára, nítorí effect nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yẹn, it's everlasting. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, èèyàn ṣòro mọ̀, èèyàn ọ̀dẹ̀ kí mọ̀ èèyàn mọ̀, èèyàn mọ̀ èèyàn tán. Gbogbo ibikíbi tí a bá fẹ́ jẹ́ káwọn ọmọ wa lọ gẹ́gẹ́ bí òbí, ẹ jẹ́ ká tún máa ṣàdúrà pé kọ́lọ́run kó tọ́ wa sọ́nà. Lóòótọ́, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, èèyàn lè mú ẹni yẹn, kéèyàn join class, kéèyàn rí pé òun wà okay, then kéèyàn wá kí àáfàá yẹn wá excuse ọmọ.
Àáfàá tó bá ń ṣe bí Ọlọ́run máa fi ṣẹ̀sín, kò dẹ̀ ní pẹ́, nítorí ẹni tí àwọn tó yẹ ká tún fara tì níwọ̀nba pé Ọlọ́run nìkan lọ́ba tó tó fara tì. Tó bá tún ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìrọ̀lẹ́ ayé la wà. Àmọ́ irú wọn, Ọlọ́run máa ń tètè fi wọ́n ṣẹ̀sín. Àwọn èèyàn tó bá dẹ̀ ṣe ń ṣe lọ́wọ́ lọ́wọ́, kọ́lọ́run kó tètè túnú àṣírí wọn síta, káwọn náà tún wá ronú pìwàdà, nítorí ẹni tí ẹnikẹ́ni tó bá tí ò bá tún orí ọmọ làkejì tó orí ọmọ ọlọ́mọ ṣe, kí tiẹ̀ táwọn ọmọ tiẹ̀ náà tó sunwọ̀n á ṣe díẹ̀, kò kí ń ṣe èpè. Ìyàwó àáfàá tó mọ̀ wípé àáfàá ń ṣe nǹkan báyìí tí ó dákẹ́, òun náà bímọ. Ọlọ́run ọba ẹ̀san dẹ̀ ni. Àmọ́ kí la fẹ́ gbà nínú nǹkan ẹ̀sìn là ń sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni o.
A ní kẹ́ ẹ kọ́ mọ wọ́n ṣe ń lògbé sí ayé. Ẹ̀yin náà lẹ máa kọ́ mọ wípé ẹ bèrè question kan ní age wo ni kéèyàn bẹ̀rẹ̀ tí ọmọ Islamically, tí ọmọ obìnrin àti ọmọkùnrin bá pé 10, a ní láti separate. Tí wọ́n bá jọ ń sùn pọ̀, a ní láti separate yàrá wọn. The same way náà dẹ̀ lọ́wọ́ òyìnbó ṣe ṣe. Tí wọ́n bá wọ́n máa separate bedroom when the child is 10, because àwọn ọmọ ayé ìsìn, even ọmọ 9 ìmí tí nísìnyí, wọ́n ti ń reach puberty, àwọn ọmọ sì ń tètè ń dàgbà. So from 10, èèyàn máa separate ẹ̀. Tíyàn bá rí wípé òkè o, mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn àáfàá náà tọ́jọ́ ọkùnrin náà ṣì ń kọ́ àwọn ọmọ kéwú jù yẹn ni mo tún ṣe plead sí àwọn tí wọ́n jẹ́ obìnrin tí wọ́n ní ìmọ̀ láti jáde. A ní àwọn àṣà Yorùbá, ọkùnrin ló kọ́ èmi náà kí ń gbàtà lọ́ọ́lé kí àwa sisters tí a mọ̀ kí ó yà ń sábà jáde. Mi ò wá mọ̀ bóyá ara àṣà Yorùbá bí tọkùnrin bá wà tó bá ń jẹ́ nǹkan ẹ̀sìn, obìnrin ò kì í sọ̀rọ̀, bí àwọn nǹkan tó sì ń fà wá sẹ́yìn nìyẹn o. I don't understand, but it is wrong. Obìnrin olùkọ́ la jẹ́ láti àtìgbà tí a ti bí ọmọ. Bá ṣe ń kọ́ àwọn ọkọ wa, bẹ́ẹ̀ la máa kọ́ àwọn ọmọ. Bí Ọlọ́run ṣe dá wa nìyẹn. We build nations, we nurture children. Àwọn obìnrin tí wọ́n mọ kéwú, tí wọ́n mọ kéwú, wọ́n pọ̀ rẹpẹtẹ. Àwọn Asian ṣàṣà ni ẹ máa rí ọmọ obìnrin Asian tí afa ọkùnrin máa kọ́ ń kéwú. It's not common. Tí ọmọ yẹn bá ti pé 10, ọmọ obìnrin ló máa kọ́. Obìnrin á kọ́ obìnrin, ọkùnrin á kọ́ ọkùnrin. So ẹ jẹ́ ká dìyẹn wà very important. Ìyàwó àáfà tó mọ̀ pé àáfà ń ṣe nǹkan burúkú tó dẹ̀ dákẹ́, bí à ń torí owó tó ń rí bẹ́ẹ̀ ni o, àbí kò lè sọ̀rọ̀ síta ni o, bọ́kọ ẹ̀ bá ṣe ń bọ́lá bá ṣe ń fìyà jẹ ọkọ ẹ̀ lọ́wọ́n á sì máa fìyà jẹ òun náà, torí ó mọ̀ sí ó dẹ̀ mọ̀ nǹkan ọmọ ọlọ́mọ làáfà ń ba ayé ẹ̀ jẹ́ yẹn. Àmọ́ ẹni tó bá jẹ́ abiyamọ gidi, tó bá níbẹ̀rù Ọlọ́run, wọn ò ní ṣerú nǹkan bẹ́ẹ̀. Kò sí nǹkan ẹ ti rí pé àwọn eléyìí wọn kì í ṣe abiyamọ gidi. Wọn ó dẹ̀ wọ́ tí kí wọ́n lọ sẹ́wọ̀n. Gbogbo ẹnikẹ́ni tó bá ń kẹ́ ọmọ títí ẹ̀ tó ń ba ọmọ ọlọ́mọ jẹ́, mo sọ lẹ́ẹ̀kan wípé àti ṣoríire àwọn ọmọ tiẹ̀ gan, ó máa slim gan, nítorí àwọn èèyàn ní àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ń bà láyé jẹ́ yẹn. Tí a bá wá mọ̀ wípé irú nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀, tá a ṣe gbé wá sórí ètò lénìí, a gbọ́dọ̀ pariwo wọn síta ni kí àwọn èèyàn mọ̀ pé irú èèyàn báyìí ni ẹni yìí jẹ́. A kì í ború nǹkan bẹ́ẹ̀ nítorí ìwà burúkú jáì ni. Ó máa wá jẹ́ ẹ̀kọ́ fún àwọn ẹlòmíì tí ó bá tún fẹ́ nírú nǹkan bẹ́ẹ̀ lọ́kàn. But the one way, the easiest way láti avoid irú nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ni wípé kí ọmọbìnrin tó bá ti bàlágà from age 10, kí a wá obìnrin àáfà tí ó máa kọ́ wọn. Ìyàwó àáfà tí ò sọ̀rọ̀, bóyá ẹ̀rù ló dẹ̀ ń bà á kí àáfà má lè jáde, àbí nǹkan kan ló ń bà á tí ó rí pé kí àáfà ń ṣe nǹkan tí kò ṣe. Ó lè jẹ́ pé ìyàwó náà ló dẹ̀ tún wá ń ṣe àtọ̀nà pé à ṣe bẹ́ẹ̀ yẹn fún ọmọbìnrin yẹn. Ẹ rí pé àwọn èèyàn burúkú làwọn ènìyàn yìí.
Kò dẹ̀ ń ṣe gbogbo ẹni tó máa ń ní pé àáfàá làwọn, àáfàá làwọn, gbogbo ni àáfàá. Àwa tá a jẹ́ Yorùbá tún máa ń tètè pe àwọn èèyàn láàfáà jù. Tá a bá rí pé èèyàn kan ti sa Kùránì kan tàbí ti ṣàdúrà, ó ti di àáfàá nìyẹn, ó ti di ṣéwù nìyẹn. Rárá, gbogbo ẹni tó bá mọ kéwú kọ́ náà kọ́ ni àáfàá. Ẹ̀sìn yìí ní grade by grade, ìmọ̀ yìí dẹ̀ tún ní grade by grade. So gbogbo èèyàn tó bá ń kọ́ ọmọ kéwú kọ́ ni àáfàá. A máa ti ń tètè gbára lé, then a máa ń gbára lé àwọn àáfàá jù. A máa ń gbàgbé pé Ọlọ́run Ọba nìkan la gbọ́dọ̀ gbára lé. Ọlọ́run Ọba nìkan lọ́ba tó faratì. So ibi tí a ti ń pọ́n ẹlòmíì lé àáfàá, àáfàá, ó máa ń jẹ́ kí wọ́n ṣìwà wù ń gbà míì. Àmọ́ gbogbo ẹni tó ń pera wọn láàfáà kọ́ ni àáfàá.
Ẹ tún wá mọ, ẹ wá mọ, ẹ má bínú, mo fẹ́ kọ́ mi bẹ́ẹ̀ yẹn. Irú èyí tí ó ń sọ wípé òkè kéèyàn mọ ẹni tó bá jẹ́ àáfàá, kéèyàn láti mọ ẹni tó fẹ́ fọmọ sí lọ́dọ̀ tàbí nǹkan kan. Irú ẹni yìí ń sìn, ó tún wá jẹ́ ẹni tó jẹ́ wípé àáfàá àsàlátù wọn ni. Can you believe that? Kí ló tún wá fẹ́ trust? Ìgbà tí màá yẹn ń sọ wípé àáfàá àsàlátù àwọn ni, òun ló ń coordinate àdúà, òun ló ń ṣàdúà ìparí oṣù, òun ló ń ṣàdúà whatever. Ẹ understand say it's not just somebody tó jẹ́ pé wọ́n rí lórí títì o. This is àáfàá tó jẹ́ pé ẹ mọ̀ pé ẹni tó ń rí tó jẹ́ pé ó kàn ń coordinate as in ní pòkè ẹ̀, ó ń kọ́ ọmọ ní kéwú ni. Bọ́ ẹ wọ́rú trust tó máa wà ń bẹ̀ wípé àáfàá lè ké, àáfàá sàlátù wa, òun ló tún kó àwọn ọmọ ní kéwú. Ibo ló tún ti fẹ́ ní rest of mind jù yẹn lọ? Àwọn míì wà, mo ti rí àwọn kan tó jẹ́ pé ó wà dáadáa, tó jẹ́ pé bóyá tán bá ti wá, àwọn bíi paki yẹn náà máa ń ṣe, tó máa jẹ́ pé àwọn wà ní ẹ̀ mọ̀ wọ́n rí bọ́, ẹ̀ mọ̀ wípé àáfà tán lè kọ́ ọmọ ní kéwú ni. Wọ́n máa ẹ máa lọ já ọmọ sílẹ̀, bóyá sàlátù náà fẹ́ lò, bóyá mosque kan náà fẹ́ lò. Eléyìí tún yàtọ̀. Eléyìí ń sìn Yorùbá, Yorùbá ara wa lọ́jọ́ jẹ́. Ó tún wá rí ẹni wípé àáfà ńlá ni ẹ́, táwọn èèyàn ń respect ẹ. It's not pé bóyá o jẹ́ bíi baby tàbí o jẹ́ bíi teenager or, ẹ understand, sípa àáfà wa, àáfà wa, àáfà wa lẹ́ni yìí, kó tún wá jẹ́ irú àáfà wa, ẹ understand. Eléyìí ò ń ṣe Parkinson, kò ń ṣe nǹkan ó ti wá. That means we are talking about bíi family friends là ń sọ yìí, because kẹtó láàfà lásàlátù, kẹtó wá sọ pé àáfà yín ni, ẹ mọ gbogbo nǹkan tẹ́ máa ṣe fún. Bóyá ọjọ́ táwẹ̀ dé, ẹ gbé nǹkan lọ, bóyá ọjọ́ kẹ lọ kí wọ́n lé ọjọ́ kìíní. Ẹ wá wo irú trust wo lèèyàn lè ní lórí àáfà yín ju ẹ understand sí kó wá gbọ́ wípé irú àáfà yẹn ló wá molest, ló wá ń tọwọ́ bọmọ lára ní kọ́nà, tíyàwó ẹ̀ tí wàá mọ̀ sí. Shock yẹn gan pàápàá gan, tí ò bá ṣe àwọn parent ọkàn ṣe, ah, ó ga o. Èmi ni mò ń fún wọn ní sùúrù ìpè ẹ̀ wò, because sùúrù tí mò ń fún wọn náà, I'm just trying my best, because èèyàn mọ̀ pé nǹkan yẹn ó kíkí Ọlọ́run kó ṣàánú wa ni, nǹkan tó heavy gan ni. Wọ́n debate ẹ̀gbọ́n pé bóyá káwọn jẹ́ kí ọlọ́pàá gbọ́ sí ẹ understand sí, bóyá kán take care up ní gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, so that á tiẹ̀ lè fi jó, á lè fi jófin or something like that. Ṣé báwọn èèyàn kan lọ gbé pásítọ̀ lọ sí, kí ló ń porúkọ ẹ̀ bọ̀? Èmi ni mo sọ fún wọn pé wẹ́, ìgbà tẹ́ ti ní kí èmi sọ̀rọ̀, ìgbà tẹ́ ti ní kí n sọ̀rọ̀ lórí ẹ̀ wípé wẹ́, àmọ́ àtúwò kí ni àwọn èèyàn, kí ni comment àwọn èèyàn, kí làwọn èèyàn sọ, ẹ understand sí. From there èèyàn máa mọ what to do, inshallah. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, bismillah.
Ọlọ́run á bá mi kẹ́ yín.
Àmín, kó ń fàyà.
Wọ́n ní every right láti take care up. In fact, ó dáa, nítorí iṣẹ́ rí aburú tí wọ́n ti ṣe fún ọmọ tá à ń sọ yìí, kò sí nǹkan tán lè ṣe mọ́ láyé yìí tí ó lè sort damage tí wọ́n ti ṣe, tán ti ṣe fún ọmọ yìí. Irú ọmọ bẹ́ẹ̀, téèyàn bá wà, téèyàn bá tán bá abuse èèyàn sexually, ọmọdé ni o, àgbàlá, in fact, most of the time ọmọdé ló máa ń sábà ṣẹlẹ̀ sí. Ẹni yẹn máa kò ní confidence, ẹni yẹn ó máa wà withdrawn. Ẹni irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò ní trust àwọn èèyàn, ó máa wà depressed. Ṣe.
Ṣe rí àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta, àwọn nǹkan bíi mẹ́rin tí mo dárúkọ yìí, ó wà very destructive, tí ó máa ń pa èèyàn sáyé ni. Ẹ̀mọ̀ kan pààyàn, ọ̀tọ̀ ni kéèyàn fọ̀bẹ síyàn lọ́rùn bọ́. Àwọn nǹkan tó lè pa ọmọbìnrin, tó lè pa obìnrin pàápàá sáyé lélẹ̀. It that's why tí mo sọ pé tí ẹ bá ní tán bá, there is nothing wrong. In fact, I support them to press charges. Ó máa serve as deterrent sí àwọn èèyàn, àwọn tó kù tó ń ṣerú àbí tó fẹ́ ṣerú ẹ̀. Ó dẹ̀ tún máa jẹ́ kí àwọn èèyàn wà aware of what to do. Wọ́n máa ń ní ká help àwọn ọmọ yìí, àwọn ọmọ tá a bí sínú ló wọ́n ní ká help àwọn ọmọ tá a bí, and part of help is observing your child. Mo tún padà lọ síbẹ̀ yẹn. The fact pé ẹ mọ àáfàá alásàlátù ní kíní kan kíní kan, you don't have to trust your children with àáfàá. No. Ó ní bí àjọṣepọ̀ ọkùnrin àtobìnrin has to be limit. And there has to be a limit between àjọṣepọ̀ ọkùnrin àtobìnrin, even ní àgbàlagbà. Àáfàá tó dẹ̀ jẹ́ àáfàá tó ní bẹ̀rù Ọlọ́run náà mọ̀ wípé there are boundaries. Ṣẹlẹ̀ àwọn parent tá à ń sọ yìí, there would have been one or two occasions tó máa ti notice nǹkan kan, tó máa observe dáadáa lára ọmọ yẹn àbí bí àáfàá yẹn ṣe ń ṣe sí ọmọ tá à ń sọ yìí. Àwọn òbí, we have to be very observant. Ọmọ kékeré kò lè wà that smart tí wọn fi ní rí àwọn nǹkan kan, so wọ́n máa notice. Ẹ kàn lè notice pé ọmọ yẹn suddenly
Ẹ jẹ́ kí n kọ́ mi bẹ́ẹ̀ yẹn. According to nǹkan tí mo interview ní ẹnu ọmọ fúnra rẹ̀ pé kí ló ẹ ọdún, why tó sọ̀rọ̀, why tó sọ fáwọn, tó sọ fún daddy ẹ, tó sọ fún mummy ẹ, understand sí. Ó ní àáfà yẹn ti ní kó òun ò gbọ́dọ̀ sọ wípé, but nígbà kan wà tóun ń sọ fún daddy òun wípé òun ò fẹ́ lọ síbẹ̀ mọ́. But mo wá béèrè lọ́wọ́ daddy ẹ̀ náà wípé, is it true ló sọ fún yín pé òun ò fẹ́ lọ sí ilé kéwú yẹn mọ́? Wọ́n ní àwọn ò lè really really rántí, but tó wá sọ pé òun ò fẹ́ lọ, pé no, ẹ mọ̀, ẹ ti sọ something like that tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé it's something tó normal, ọmọ kan máa sọ pé ẹ̀mí ò lọ sílé kéwú, tàbí kí ọmọ sọ pé òun ò lọ sí school. Ẹ understand nǹkan tí mo ń sọ? But nísìnyí, ó yẹ káwọn òbí ká notice wípé tọ́mọ bá lóun ò lọ síbì kan, either ká fún ní time or ká béèrè pé ó dẹ̀ pé báwọn òbí yẹn ṣe kàn wí pé báwo ló ṣe máa lóò lọ, ìwọ nìkan kọ́ ló ń lọ náà. Tó bá tiẹ̀ jẹ́wọ́ nìkan là ń gbé lọ síbẹ̀, bọ̀ àwọn tó kù, àwọn ọ̀rẹ́ nǹkan kan bẹ́ẹ̀, gbogbo àwọn ọmọ dásàlátù, wọ́n sì ń lọ, wọ́n ń lọ bẹ̀ náà, wáyé tí wọ́n máa lò lọ. Nǹkan tó wá ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé kò yẹ kí wọ́n take it serious then, wípé ìgbà tán ní nǹkan tí mo béèrè lọ́wọ́ daddy ẹ̀ nìyẹn, torí daddy ẹ̀ ló àwọn náà sọ̀rọ̀ fẹ́mi tán dẹ̀ jẹ́ kí n tún gbọ́rọ̀ lẹ́nu girl yìí. Ìyẹn ló máa jẹ́ wípé ẹ̀kọ́ kan níbẹ̀ yẹn ń sìn ẹ ti mẹ́nu bà. Tọ́mọ bá lóun ò ṣe nǹkan kan, ẹ jẹ́ ká kọ́kọ́ ní sùúrù náà, ká kọ́kọ́ wò wípé ẹ kí ni reason tó máa sọ wípé bóyá o ò lọ. Tí ò bá lè give reason yẹn at that moment, bóyá ká tún ì ní sùúrù fún bó kàn jẹ́ pé bó ṣe ń kàwá òbí lára wípé ṣé mọ̀, ẹ mọ̀ pé bàbá náà sọ point ń sìn wípé gbà tí òun ṣe pé òun nìkan ló ń wà ń bẹ̀, tóun bá lọ já àwọn èèyàn síbẹ̀, àwọn èèyàn ọmọ ilé kéwú tó wà ń bẹ̀, wọ́n tó 15, ìgbà míì gan á fẹ́ wọ 20. Wáyé lọ́mọ máa kàn sọ fún yín pé bóyá òun ò lọ. Nǹkan tó fà á nìyẹn táwọn ò fi take it serious, táwọn máa wòye pé bóyá ò fẹ́ kéwú ni tàbí ò fẹ́ ṣe nǹkan kan. Bismillah.
Ọlọ́run á bá mi kẹ́ ẹ ní mà.
Àmín, kún fàyà kan.
Ẹ mọ̀ pé mo sọ síwájú tẹ́lẹ̀ wípé ká máa observe àwọn ọmọ tá a bí. Tó mọ wá bá ní no àbí tó bá ní why, wọ́n fẹ́ mọ̀ ni. Abiyamọ, tí ọmọ yín bá ti ń lọ bì kan àbí tó ń ṣe nǹkan kan, tó bá lóun ò fẹ́ ṣe mọ́, ó nídìí. Kẹ́ tó mọ̀rọ̀ yẹn, mo sì sọ, ó nídìí. A gbọ́dọ̀ máa observe àwọn ọmọ yìí. Nigerian parents, a máa ń sábà like láti máa force, máa fi kí n má fi gbogbo ẹnu sọ̀rọ̀, a máa ń fẹ́ fi ipá jẹ́ kí ọmọ ṣe nǹkan kan. A ní láti mọ limit wa, pàápàá tí ọmọ bá lóun ò fẹ́ lọ síbì kan, torí àwọn tí wọ́n máa ń sábà abuse ọmọ lóbìnrin, àwọn tí wọ́n close mọ́ ẹbí yẹn ni. Ó lè jẹ́ uncle, ó lè jẹ́ ẹni àwọn tó close mọ́ ẹbí yẹn náà máa ń sábà ń ṣe.
Ẹlòmíì, ó máa threaten ọmọ ẹbí tó bá sọ wàá kú. Ẹlòmíì, ó máa ṣẹ́rù, ó máa ra oríṣiríṣi nǹkan fọ́mọ yẹn, ó máa like ẹ̀ yàtọ̀. Ẹlòmíì máa ń ṣe yẹn. So kíní yìí, ó wà very important láti mọ̀ pé tí àwọn ọmọ, pàápàá tó bá jóbìnrin, tó bá lóun ò fẹ́ ṣe nǹkan, a ní láti mú nípa, a ní láti béèrè lọ́wọ́ ọmọ yẹn pé why. Tọ́mọ yẹn ò bá sọ̀rọ̀, nítorí sexual abuse, tá a bá wò ó dáadáa wípé most people tó máa ń sábà ṣẹlẹ̀ sí, a kì í lè sọ̀rọ̀, a ń lè sọ síta. Ìdí tí a dẹ̀ ṣe ń lè sọ síta ni wípé tí a bá sọ síta, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn èèyàn kì í believe wa. Àkọ́kọ́. Ẹlẹ́lẹ́kejì, ìtìjú kò ń jẹ́ kí èèyàn tún fẹ́ sọ síta. Ó jẹ́ méjì. So ìdí méjì yẹn, kíní tá à ń sọ yìí, yàtọ̀ sí ọmọ ń lọlé kéwú, àwọn abuse yẹn sì ń ṣẹlẹ̀ ní, tó ń ṣì ṣẹlẹ̀ dáadáa nílùú Nàìjíríà. Ó ń ṣẹlẹ̀ ní báyìí gan náà tí àwọn èèyàn ò lè sọ̀rọ̀. Àmọ́ a ní torí ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí, kí àwọn ọmọ yẹn lè jẹ́ èèyàn la ṣe ń sọ̀rọ̀ yìí. Tí ọmọ ò bá fẹ́ sọ̀rọ̀, bí ó ń tijú, a máa òbí mọ́ gbọ́dọ̀ mọ bó ṣe máa bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀ tó máa tù ú nínú tí ọmọ máa fi sọ̀rọ̀. Though, in all fairness, àwọn ọmọ ọ̀sìn wọn kì í tètè sọ̀rọ̀, pàápàá àwọn tó bá kọ́ àti wọn máa wà secretive gan. Iṣẹ́ abiyamọ tún leléyìí láti observe ọmọ yẹn. You try to be nice, you try to get closer, you be observing that child, and pẹ̀lú àṣẹ Ọlọ́run, ọmọ yẹn á sọ. In fact, tó máa fi sọ̀rọ̀, ó máa burst out tó máa ké. We need to have a relationship with our children. It's a very, ó pín sóríṣiríṣi. Ìyá tí ò ráyè ọmọ, tí a jókòó lé, tí bóyá party là ń lọ ni àbí ká fáṣẹ́ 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 fáṣẹ́, ṣe mọ̀ pé ó máa difficult fún wa láti ní time to get closer to our children. Àwọn ọmọ wa dẹ̀ ní stages oríṣiríṣi. From age 1 to 7, à ń help àwọn ọmọ yẹn láti develop, à ń kọ́ wọn lóríṣiríṣi. Ọmọ láti 7 sí 14, ó ń discover ara ẹ̀, ó máa develop ara ẹ̀, òun náà fẹ́ máa ṣe nǹkan fúnra rẹ̀. Wọ́n bá ti wá dé age 13 yẹn títí di 18, ah, sisi dé. Ìgbà yẹn lè máa wá wọn kiri. Kí ló ń jẹ́ tó jókòó dájókòó? Then èyí tẹ́lẹ̀, àwọn náà wá wá kiri, "Mummy, daddy, kíní kan kíní kan." Tó bá ti ń dé 13, láti 10 gan ni, 13, 14, ẹ máa lé wọn kiri ni. "Are you okay? Báwo ni oṣù adájókòó? Kí ló ṣe é?" Ẹ máa fi ọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu wọn ni, because wọ́n ti ń try láti wà private ní time yẹn, and that time is a crucial stage of every child. That is a time which parents, especially the mother, tó gbọ́dọ̀ create ààyè fún ọmọ tó bá bí. Ṣebí torí àwọn ọmọ yìí la ṣe ń sáré làkàlàkà káàkiri, torí káwọn ọmọ yìí kí a má bàa jẹ wọ́n la ṣe ń sáré kiri. Owó ọ̀tọ̀, but time tí àwọn ọmọ yẹn tí wọ́n fi ń ní independence, tí wọ́n fi jẹ́ èèyàn ara wọn, if you are not there for them, it becomes a problem. And we should try not to force things on them, especially tán bá ní "I don't want to do it." There is always a reason behind "No, I don't want to do it." We have to know. We have to know, and the only way we can know is bonding with them. Ká jọ ní ìrẹ́pọ̀, ká jọ máa ṣeré, ká jọ máa jáde, ká máa ṣe oríṣiríṣi. That's the only way tá a lè ṣe mọ̀. Torí àwọn ọmọ yẹn gan wọn ready láti sọ so many things fún wa. So tá a máa observe ọmọ yẹn dáadáa, tó má dẹ̀ ní pé no, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Or ká mọ ìdí tí wọn ò ṣe fẹ́ lọ. Especially tó bá jẹ́ pé èrò máa ń pọ̀ ńbẹ̀. Tọmọ yẹn wá dédé wá ní pé, "No, I don't want to go." Because àwọn tó máa ń abuse ọmọ, they don't stop. Tí ẹ bá pariwo wọn síta, they don't stop. Tí wọ́n bá kúrò lórí ọmọ yìí, wọ́n á tún bọ́ sórí ọmọ míì. That's why I said compress charges against that person. Tí ẹni náà bá ṣì wà, ìlú yìí kúkú da, ìlú òyìnbó la wà, n tó ti jẹrà gan, wọ́n á tú gbogbo ẹ̀ jáde. Àmọ́ gbogbo àwa tí a bá tó bá fi ọmọ tì wá lọ́dọ̀, ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run tí tó bá yóò bá rí wa tọ̀hún wò wá o.
Nítorí àwọn ní kẹ́ ẹ kọ́ ọmọ ń ké, ẹ wá ń ṣe oríṣiríṣi pẹ̀lú ọmọ. Mo dẹ̀ tún sọ síwájú lẹ́ǹkan yẹn náà wípé dressing tí àwọn ọmọ wa ń dress lọ sílé kéwú àbí tó ń dress ní àárín àwọn ọmọ, àwọn ọkùnrin tí wọn ń ṣe family wọn, that matters as well. A 13-year-old girl might ní a lot of curves, the chest will be big. So a máa try láti máa cover àwọn ọmọ yẹn. We encourage them to cover as much as possible. So that's another way láti help àwọn ọmọ yẹn láti máa jẹ́ okay, ọmọ máa ṣe sisi bọ̀, pàápàá tó bá ń lọ sílé kéwú, she has to be, abaya ló yẹ kó wọ̀, she has to be decent. And we should listen to our children, engage them in conversation, ask ọmọ tó bá wà tó máa abuse her sexually. Most of them are quiet, wọ́n tún máa ń wá wà withdrawn tí kìíní yẹn bá ń ṣẹlẹ̀. That's why it's very important to be in the child's life. So ó wà very important àwọn kìíní and ó láti help àwọn ọmọ yẹn ni.
Ẹ ṣe mọ̀ wípé, ẹ jẹ́ kí n kọ́ mi, ẹ jẹ́ kí n kọ́ mi bẹ́ẹ̀ yẹn. Ṣe mọ̀ wípé ẹ sọ nǹkan kan sìn wípé àwọn tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó hard fún wọn láti stop. Ṣe mọ̀ wípé nírú bíbà yìí, a mọ̀ wọ́n quite alright wípé òkè kíní yìí, ó dàbí pé ẹni tó ní mental health issue ni, ẹ understand sí? Wọ́n ti mọ̀ wípé òkè eléyìí ní ó lè máa ṣiṣẹ́ o, ó wà normal. Àìmọye ẹni tó ní mental health issue tó yìí lọ sí ọ́fíìsì tó dẹ̀ ń lògùn ẹ̀. Ẹ understand? Wọ́n ti mọ̀ wípé òkè eléyìí ó ní àgànná, báwo ni Yorùbá ṣe máa ń pè ó, ní gángangan bọ̀, ó lè manage ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn tó ń ṣerú àwọn nǹkan yìí náà nìyẹn. Ó ní àrùn ẹ̀ ní ara táwọn òyìnbó náà mọ̀ pé àwọn eléyìí o, orúkọ wọn ti wà nínú record wípé Mr Lágbájá tó ń gbé ní nọ́mbà báyìí báyìí báyìí, tán bá tiẹ̀ ti kódà gan, àwọn ẹlòmíì gan, wọ́n máa ń monitor wọn ní gbogbo ìgbà ni, because ẹlòmíì wà, ó ti lọ sí jail, wọ́n ti mú, ó ti wọ́n ti lọ sí jail bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin lórí the same issue tá à ń sọ yìí.
Issue, yeah.
Bẹ́ẹ̀ náà ni àwọn tí àwọn àáfàá tá à ń sọ yìí náà, tó jẹ́ pé tó bá ń ṣe nǹkan tó wà nínú àti ṣe nǹkan yìí, ṣe rí wípé dressing ni ọmọ yẹn, ó dàbí irú àwọn ọkùnrin míì ni tó jẹ́ àwọn like àti máa yan ìyàwó ilé lálẹ́, ibi tí àwọn believe pé gbádùn ilé ayé wọn wà nìyẹn. Wọ́n ready láti kó any amount, anything tó bá ní kó ẹni tó ń rí pòkè ìyàwó lélẹ́lẹ́, ẹ understand sí, ibi tí òun sì kì sí nìyẹn. Ó wà lọ́ra lóyìnbó náà, ẹ understand nǹkan tí mò ń sọ. Bẹ́ẹ̀ náà nírú àwọn ọmọ yìí náà nìyẹn. Ọlọ́run má jẹ́ ká jìn sí kòtò ayé, Ọlọ́run má jẹ́ ká kó sọ́wọ́. Òun nírú àwọn àáfà yẹn, kí ọmọ yẹn kó wọ aṣọ jàlámíà, kó tún bojú gan lọ́bẹ̀, tó bá ti jẹ́ irú ẹni èṣù èṣù ń gbénú mi ló yẹ kó máa pe irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Tó bá ti jẹ́ pé irú àwọn àáfà èṣù ń gbénú mi, àwọn Mr èṣù ń gbénú mi ni, kí ọmọ yẹn bo ara, kó bo ojú mọ́ gan, wọ́n máa mọ ọ̀nà tó máa fi gbà wọlé sírú ọmọ lára. Ẹ understand nǹkan tí mò ń sọ? Mo mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ nǹkan tẹ́ sọ right o, because àwọn òbí míì wà fúnra ara wọn fúnra ara wọn, tó bá rí wọn lọ́sàlátù gan, tó bá bẹ̀rẹ̀ báyìí, gbogbo ìlẹ̀kẹ̀ dí wọn ló máa máa kà. Tó bá bẹ̀rẹ̀ báyìí, gbogbo nǹkan torí pant tán wọ̀ òun ló ẹ̀dẹ̀ wà lásàlátù. Ẹ wá expect irú àwọn ẹni yẹn, irú ìmúra wo lọmọ wọn fẹ́ mú lọ ké lọ́ fẹ́ lọ láti lọ fi kéwú? Tó bá wọ spaghetti gan, tó kàn ju ìborùn sórí gan pàápàá, bọ́ àfà gan ò ní ta sírú ọmọ yẹn, irú ọmọ tó ti ṣí ara sílẹ̀ yẹn, tó ti mọ̀ pé irú ọmọ yẹn gan pàápàá gan ó ti bẹ bọ̀, èyí tẹ́ ní kó bora, tó ti wọ mask, tó ti wọ gbogbo ẹ̀, tó jẹ́ pé rọra jókòó ń tiẹ̀ ni. Ẹ mọ̀, òkè ọmọ yẹn sọ débi wípé àáfà ń sọ fóun wípé má worry, òun máa ó máa help òun, as in tó bá ti táwọn parent bá ti pè, àbáwo ni ọmọ ṣe ṣe sí, báwo ni ẹ kéwú ẹ kíní, ó wà òkè. In short, òun ló tiẹ̀ ṣe kíní jù lọ́dọ̀ lọ́ nínú set tí wọ́n ń sìn, òun ló ń lead, òun ló ń ṣe kíní kan. Ṣé rí nǹkan tó ń ṣe pẹ̀lú ọmọ tí ò fún ní time, tí ò fún ní time kó kéwú nínú kíláàsì tó wà? Ẹ wọ́n ti sá nǹkan tí mò ń sọ ń sìn. Ọmọ tó jẹ́ pé àwọn tó kù ọ́n kéwú lọ, ó mú ọmọ kúrò láàárín kíláàsì, wọ́n ló ń ṣe nǹkan, ó ló ń ba ó ló ń fọwọ́ pa lára nínú ibì kan. Ẹ ṣe rí offer tó offer ọmọ yẹn ń bẹ̀ yẹn ń sìn lọ́dọ̀ àwọn parent ẹ̀.
Ọmọ lè má mọ̀ kéwú, kódà gan lè lọ lọ́jọ́ 2 láàrin ọ̀sẹ̀ gan pàápàá gan, kó má ṣì kíní, kó má ṣì kà, bí kò tí mọ̀ ẹ́ pàápàá máa cover òun. Ìyẹn lásán gan pàápàá gan, ìyẹn náà ti jẹ́ nǹkan tó fi compensate ẹ̀ níbì kan nìyẹn. Ẹ ọdún sá, ó dẹ̀ tún ti ń kó sọ́mọ lórí ń pé má worry, má lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀, má sọ fún wọn pé mo fẹ́ fẹ́ ẹ ni, mo fẹ́ fẹ́ ẹ gangan ni. That means ó ṣì ń rèé ni. Nǹkan tó gbọ́dọ̀ mú ẹ mọ́, nǹkan tó gbọ́dọ̀ bá ẹ mọ́ wípé òun ṣe wípé olóòrùn ọmọ 13 years, ó ti bẹ̀rẹ̀ sí ní tọwọ́ sí lára, ó ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ pa lára. Ìwọ tán ní kó máa ṣọ́ ọmọ tó wá ti wá. In short, nǹkan tó torí ẹni tó àwọn tó bá ní àrùn yẹn ní ara, ó ṣòro fún wọn lákàn ti withdraw. A kàn ń sọ pé àwọn òbí ni, òbí ní lọ́wọ́, ọmọ náà ní lọ́wọ́, àáfà náà ní lọ́wọ́, bọ̀ èyí tó jù ń bẹ̀, èṣù ń gbénú mi. Àáfà kọ́lọ̀ má jẹ́ ká ṣe kòńgẹ́ ni, because tá bá ṣe tó bá ṣe kòńgẹ́, kò sí nǹkan tán lè wọ̀ fọ́mọ, kò sí nǹkan tán lè ṣe fọ́mọ. Aṣáàrí àáfà nínú Europe yìí náà ní nǹkan tá à ń sọ yìí, live and direct lélẹ̀. Eléyìí níyàwó lé, ó ní ìyàwó lé, ó dẹ̀ tún bá ìyàwó lé míì, ó tún bá ṣe video call, tó ń gbé nǹkan ọmọkùnrin ẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni.
Ẹ understand sí àáfà lélẹ́yìí o, kò tún ṣe ordinary kinní la tún sọ yìí o. Àáfà eléyìí tí mo tún rántí, àáfà lára àwọn àáfà ńlá náà nínú Europe yìí là ń sọ o. Ó yẹ wá sọ fún wa, ta ló kù téèyàn fẹ́ dúró de, ta lèèyàn fẹ́ sá fún báyìí sìn? Bìkọ́ kíní yẹn wọnú ara ni. Àrí ṣe kí la fẹ́ fi blame òbí ń sìn wípé bóyá kíní, ẹ understand sìn ẹ, kí ni blame tàbí lójú ọmọ la fẹ́ blame?
Mi ò blame òbí. Àkíyèsí àwọn nǹkan tó yẹ kí àwọn òbí máa ṣe. Kí àáfà èṣù, bí ẹ ṣe sọ. Mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan
àáfà èṣù ń gbénú mi, torí èṣù ló ń gbénú wọn.
Àáfà èṣù gbénú gbogbo ẹni tó ń kéwú dẹ̀kọ́ láàfà. Mo sọ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ṣe rí ó ṣe. Mò ń padà lọ sọ́dọ̀ òbí, sọ́dọ̀ òbí, sọ́dọ̀ òbí, nítorí èyí tó pọ̀ jù nínú iṣẹ́ yẹn, ọwọ́ òbí ni. Ẹni tí ẹ máa fi ọmọ yín lẹ̀ fún, ẹni tí ọmọ yín máa lọ sílé ẹ̀ lọ jókòó, tó máa bá ṣeré, tó máa bá ṣe nǹkan, òbí gbọ́dọ̀ mọ̀. Àwọn kinní yìí, wọ́n máa ń fi pamọ́ lóòótọ́, but ẹ ìyẹn máa observe somehow. Àfa ọmọ yẹn múra, ó ṣe gbogbo ẹ̀, ó múra dáadáa, fine. Àfa èṣù ń gbẹ́nu mi, ó ń ṣe oríṣiríṣi, ó ń cover ọmọ yẹn. Ẹ̀tọ́ òbí náà need láti mọ, òbí need láti check nípa studies àwọn ọmọ ẹ̀, even tó bá kéwú. You can always put your child to a test. Child, okay, ẹ kí lẹ kà léni? Okay, kà á fún mi. Tẹ́ ẹ bá tiẹ̀ mọ̀, ẹni kọ́mọ yẹn kà tó bá ń jẹnu ẹ mọ̀.
Ẹ Normal náà, ṣe mọ̀ pé ròyìn tẹ̀sán yẹn sìn, it's not wípé bóyá ọmọ yẹn ò wá ní kọ́ nǹkan kan ní kéwú ẹ̀, understand sìn. Tó báyìí ní kó ṣí Quran, ọmọ yìí máa rí nǹkan kan kà fún ẹ. Irú àwọn ilé kéwú kan sìn táwọn ọmọ mi lọ ń gbà yẹn ní Ireland, wọ́n kọ́ wọn ní wọ́n ní ọjọ́ tán fi máa ń kọ́ wọn ní kéwú, wọ́n lọ́jọ́ tán fi máa ń ṣe Yorùbá lecture fún wọn, ẹ understand, wọ́n lọ́jọ́ tán máa ń ṣe English kìíní kan fún wọn, ẹ understand sí. Bẹ́ẹ̀ náà ló wà náà nìyẹn tí mo ti fi ọmọ sí online náà, the get ní tó jẹ́ pé wọ́n ti ní timetable, ìgbà tán máa ṣe lé, ìgbà tán máa ṣe tán, ọmọ máa kà á fún yín. But still yet, ẹni tó fẹ́ ṣiṣẹ́ bí àwọn àáfàá èṣù ń gbénú nìyẹn, ó mọ target wọn, wọ́n ti, because nǹkan yẹn kò ń ṣe pé bóyá ọmọ tí yín yẹn gangan, ọmọ yẹn gangan kọ́ ló kọ́kọ́ jẹ́ nǹkan tó kọ́kọ́ ṣe fún, nǹkan tó ti ń ṣe bọ̀ tó dẹ̀ nínú ibi tá à ń sọ yìí nsìn. Èèyàn mélòó la mọ̀ tí irú àáfà yẹn tó ń ṣe fún nínú àwọn ọmọlé kéwú yẹn, tí wọn ò lè ní gut láti ẹ̀ ti sọ síta dìbà yẹn ń sọ̀rọ̀? Ṣé báwọn nǹkan míì máa ń ṣẹlẹ̀ tó máa jẹ́ pé after 20 years lọmọ yẹn máa ní gut láti lè sọ̀rọ̀ yẹn bọ́ síta? Lóòótọ́ lóòótọ́, yẹ káwa parents ká máa pe àwọn ọmọ wa, ká máa bi àwọn ọmọ wa, bọ́ àwọn ọmọ kan wà tó jẹ́ wípé ó wà, ó really really so ìpè bóyá a máa sọ pé bóyá bọ́lá òun ṣe dá wọn ni, ẹ ní gbọ́ lẹ́nu wọn, ó sọ wà tó jẹ́ pé wọ́n máa yìí wá máa sọ pé ó dínú.
Ah, very private.
Yes, gbẹ́bọ́ yẹn sọ pé báwo ni kí school lè ní, báwo ni kinní kan, wọ́n kàn máa sọ light one fún ẹni, "Everything is okay, we are fine," kinní kan kinní kan, and that's all. Ó ṣàdẹ̀ ní máa rò wípé ó ní máa lọ́mọ lọ́fun wípé ṣé wọ́n fọwọ́ rò ẹ́ lára, tí wọ́n tọwọ́ bọ̀ ẹ́ lára, tí wọ́n ṣe kinní kan kinní kan. Ó tún depend lórí ọmọ ńgbà míì.
Àwọn tó dẹ̀ ń ṣerú iṣẹ́ bíi àwọn náà, irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn ló máa ń target. Wọ́n máa ti wà observe, wọ́n máa ti wo irú ọmọ yẹn tó máa, ó lè jẹ́ ọmọ méjì ló máa jẹ́ bẹ́ẹ̀ yẹn nínú class yẹn tó máa fi pick ẹ̀. Àwọn gan ò ní lọ bá àwọn ọmọ tó jẹ́ pọ́n bẹ́ẹ̀, àwọn ọmọ tó jẹ́ pé ìgbà tí tó ń bọ̀ gan, spaghetti nìyàwó ń wọ̀ fún wọn gan, wọ́n ti máa mọ̀ ẹ́ pé àwọn eléyìí gan bọ́. Àwọn ọmọ tó jẹ́ pé wọ́n really wà reserved, wọ́n wà calm, àwọn gangan ló máa ń lò as instrument iṣẹ́ aburú wọn yẹn. Púpọ̀ wà lọ́wọ́ àwọn òbí náà. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé báwo la fẹ́ mọ àwọn àáfàá yìí? Irú àáfàá yìí ń ṣe eléyìí kọjá family friends, because nǹkan tó ti jẹ́ pé o tún jẹ́ olórí ìjọ, o jẹ́ adarí ìjọ, o tún wá jẹ́ wípé o tún ń kọ́ ọmọ oníkéwú, trust wo ló fẹ́ ní jù yẹn lọ fún ẹ? O tún jẹ́ ẹni tó jẹ́ pé ó ń coordinate àdúrà fún àwọn members. Ẹ wọ́n ti sẹ́ǹsì sí ó wà shocking now. Irú trust wo ló fẹ́ ní fún èèyàn ju ìyẹn lọ? Tó bá jẹ́ ẹni tó ń gbà láti Pakistan, tó bá jẹ́ ẹni tó ń mú wá láti Nàìjíríà tí ò ní ìwé ìgbélùú, tó wá sọ pé òun mọ̀ kéwu o, is another thing. Ó tún wá rí wípé ó mọ̀ rí because ó rò ipò rẹ̀ ó wà responsible ni. Ó tún wá rí pé family man ní ẹ́, oníyàwó, ọlọ́mọ, kí ló tún kù? Sister mi, bisimilayi, ẹ tún sọ nǹkan tó kù náà téèyàn tún lè wò mọ́ èèyàn lára jù yẹn lọ, tí ò bá jẹ́ wípé àwọn èṣù ń gbénú mi, tó jẹ́ pé a lè rí wọn yàn kúrò nínú àwùjọ, a lè identify wọn wípé òkè o, àáfà eléyìí o tàbí ẹni yìí. Ẹ wo gbogbo nǹkan tí mo kà sílẹ̀ yẹn. Ẹni yìí níyàwó, oní family, ó lọ́mọ, oníyàwó, ibi tó tún wá ń lò àsílẹ̀ kéwú gan, ó tún wá jẹ́ nínú ilé ẹ. Inú ilé ẹ ló yọ yàrá kan sí láti fi ṣe class táwọn èèyàn, tó dẹ̀ jẹ́ pé o tún wá ṣe lọ́fẹ̀ẹ́, o tún ń gbowó. Ah, subhanallah. Ẹ wo, ẹ má jẹ́ ká gbára wa lákòókò. Alihamdulilayi, níwọ̀nba ètò àṣọ, ẹ jẹ́ kí n fi sí yín lẹ́nu, bóyá kẹ́ fún wa níbi 5 minutes mọ́ àwọn nǹkan tá a bá tún fẹ́ sọ, so that àyè máa tẹ̀síwájú náà, because awareness yìí I need. Àwọn nǹkan kan wà náà tí mo sì kọ sílẹ̀ bọ̀, ó tún máa di bóyá bíi next week la tún máa tún gbé àwọn sister wa, Sister Balikis Savage. Mo ti bá wọn sọ̀rọ̀ láìpẹ́ 29 náà fún wa again lórí ọ̀rọ̀ yìí náà ni. A kàn need awareness kó kàn yìí máa lọ wípé nǹkan báyìí ń ṣẹlẹ̀. Ó wá kù sọ́wọ́ àwọn òbí ń sìn, ó wá kù báwo la fẹ́ jókòó, báwo la fẹ́, kí la fẹ́ ṣe. A kàn need àti wà observe, a kàn need oníkàlùkù ń sìn tó bá mọ̀ wípé ó kàn ní, because irú ẹni tó jẹ́ pé online náà, ẹ tún wo online tá a tún sọ yẹn sìn, tó tún jẹ́ pé online gan tún save, online ni ò save. Arọ́mọ tó ṣe tó ń ṣe fún ní online lórí àwọn tó ń pera wọn ní stars, èṣù ń gbénú mi náà ni online. Ìwọ ló tún wá kọ́ ọmọ ní wípé òkè tí ó bá sí mummy ẹ̀ ń lè máa text ẹ, ẹ ṣíra sílẹ̀, ṣe báyìí, ṣe báyìí ní àáfàá o.
Àwọn àáfàá tí ẹ̀ ń sọ yìí, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, mi ò ń pè wọ́n láàfáà. Àmọ́ àwọn tí wọ́n pera wọn láàfáà tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀, èṣù èèyàn ni wọ́n tí èèyàn gbọ́dọ̀ sá fún, tí èèyàn dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé wọ́n ń ṣe irú nǹkan báyìí. Ìyẹn ṣe pàtàkì gan kí ẹlòmíì má bàa jìn sínú kòtò tí wọ́n gbẹ́ lẹ̀. Mo sọ síwájú pé gbogbo ẹni tó ń pera wọn láàfáà kọ́ láàfáà. Ẹlòmíì, bẹ́ ṣe ń sọ pé àáfàá sàlátù igbá kan, ó ní nǹkan tẹ́ni yẹn fi ń ṣe, torí ẹ̀ ló yẹ kó pariwo ẹni náà síta wípé nǹkan báyìí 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 lẹ ṣe. Ó ti pẹ́, àmọ́ ìlú yìí wọ́n á tú gbogbo ẹ̀ jáde. Ẹ sọ kinní kan wípé obìnrin wọ́n ń ṣe gbá wọ́n ṣe rí. Islam ní àwọn ọmọ tọ́lọ́run fún wa, Ọlọ́run máa bí wá bí a ṣe tọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àwọn ọ̀rọ̀ tó yẹ kéèyàn máa bá ọmọbìnrin sọ, pàápàá tó bá ń dé puberty stage. Téèyàn kan máa ń ṣe nǹkan fún ẹ báyìí, téèyàn kan máa ń ṣe báyìí, èèyàn á ti máa sọ fọ́mọ yẹn. Men, àwọn ọkùnrin máa ń ṣerú nǹkan báyìí o, tẹ́nibọ́dì bá ń ṣerú nǹkan báyìí o, o gbọ́dọ̀ sọ o. So àwọn kan, àwọn irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, girl, obìnrin máa bá obìnrin sọ̀rọ̀, ọkùnrin máa bá ọkùnrin sọ̀rọ̀. Those are important as well. A dẹ̀ gbọ́dọ̀ tún máa gbára lé àwọn àáfàá. Ọlọ́run ọba nìkan èèyàn lè gbára lé. Àáfàá yàtọ̀ sí àáfàá.
Èyí tó dáa jù ni wípé ọmọbìnrin tó bá ti from 10, ká wá àwọn àáfàá obìnrin tí wọ́n máa kọ́ wọn kéwú. Wọn ò fi bẹ́ẹ̀ pọ̀, àfi bẹ́ẹ̀ mọ̀ wọ́n dáadáa. Àmọ́ èmi mọ àwọn obìnrin tí wọ́n lè kọ́ ọmọ ń kéwú dáadáa. Mo mọ̀ wọ́n ní ìlú yìí, mo mọ̀ wọ́n ní Asian, mo mọ̀ wọ́n ní Nàìjíríà. Even àwọn míì tán wà ní another country gan. Mo sì mọ mélòó kan tó jẹ́ obìnrin and tajweed wọn is very good. Ẹ jẹ́ á mú àwọn ọmọbìnrin wa lọ sí ọ̀dọ̀ àwọn àáfàá obìnrin láti máa kọ́ wọn. Ẹ jẹ́ ká ṣàkíyèsí àwọn ọmọ tá a bí, tí nǹkan kan bá ń ṣe wọ́n tó jẹ́ sudden thing, à á mọ̀ pé nǹkan kan ń ṣe wọ́n. Gbogbo ẹni tó ń pera ẹ̀ láàfáà tó dẹ̀ ń hùwà bí, Ọlọ́run ọba aláàánú jùlọ ni, ọba tí kò kí ń jẹ èèyàn gbé.
Bẹ́ẹ̀ni.
Yóò san wọ́n ní ẹ̀san tó bá wù wọ́n. Àtayé yìí náà dẹ̀ ni. Àmọ́ ẹ jẹ́ kí a rántí wípé tá a bá ń pera wa láàfáà, leader ni wá táwọn èèyàn ń wò wá níwájú. Gbogbo nǹkan tí a bá ṣe pátápátá la máa ṣèṣirò ẹ̀ níwájú Ọlọ́run. Pátápátá la máa ṣèṣirò ẹ̀ níwájú Ọlọ́run. Ẹ jẹ́ a fi ìbẹ̀rù Ọlọ́run ṣe nǹkan tá à ń ṣe. Kò ń ṣe dandan ká kọ́ ọmọ ń ké o. Nítorí tí o bá wo, ẹ mọ̀ pé nígbà míì àwọn ọmọ tá à ń bí yìí máa ń tètè dàgbà. Ọmọ míì, ẹ rí ẹlòmíì, ọkùnrin mi bí àáfàá mi àbí ọkùnrin mi lásàlátù, wọ́n bí ọmọ, ó lè jẹ́ pé àwọn gan ló lọ sọ ọmọ yẹn lórúkọ. The next 13 years, ọmọ yẹn máa ti dàgbà, ó sì máa fine, gbogbo ẹ̀ máa ti ṣe régérégé. Ẹ máa wò pé ṣọmọ àná náà leléyìí. Àwọn ọkùnrin oníṣìnà, àwọn pedophiles, wọ́n máa tún wá ń wo irú ọmọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mejì. Èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ bò wọ́n láṣìírí, èèyàn máa tú wọn síta ni. Torí wọ́n ń fi nǹkan tó ń ṣe máa fẹ́ fi kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀ bá Islam. Wọ́n dẹ̀ fẹ́ máa fi kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀ bá àwọn tí wọ́n jẹ́ authentic àáfà tí wọ́n ń kọ́ wọn tó tán dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìyẹn àwọn èyí tó jẹ́ pé a gbọ́dọ̀ kún leléyìí kí a máa sọ, kí àwọn èèyàn lè mọ̀ pé ó fẹ́ kọ́ ọmọ ń ké, ọmọ ẹ fẹ́ lọ kọ́ kí o, àmọ́ be aware of things like this. Èmi personally ni mo ṣe take time láti ṣàlàyé ìdí tí àwọn ọmọ máa ṣe kọ́, ìdí tí a máa fi kọ́ àwọn ọmọ wa ní kéwú. Àwọn ìdí tó dẹ̀ jẹ́ wípé ká gbìyànjú wípé ká try láti wá àáfàá obìnrin láti kọ́ àwọn ọmọ wa ní kéwú. Ẹ̀yin ìyàwó àáfàá tẹ́ ẹ bá ń wò wá, tẹ́ ẹ ń gbọ́ wá, àbí tẹ́ bá máa wò wá, tẹ́ bá máa gbọ́ wá later, àbí ẹnikẹ́ni tó bá ní ìmọ̀ tọ́lọ́run fún ní ìmọ̀, ẹ má jẹ́ kí a fi ìmọ̀ yẹn pa, a má fi pamọ́, ẹ jẹ́ a kọ́ àwọn èèyàn nímọ̀. Bá a bá lò ó, yóò dà wá láàmú, Ọlọ́run sì lè gbà á. Tá a bá lò ó, ó ní oore, ó dẹ̀ ní láádá lọ́dọ̀ rẹpẹtẹ. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ mí dáadáa, a máa ń ṣe program Sunnah and Self-Esteem lórí Naija FM lọ́jọ́ every Friday láti aago 6 títí di aago 7:30. A tún tún ọ̀rọ̀ yìí sọ. A máa ń sọ, a máa ń gbé àwọn àfáà wá lóríṣiríṣi tí a máa ń béèrè ìbéèrè lóríṣiríṣi. Torí irú àwọn nǹkan báyìí, a fẹ́ kí rẹ́dẹ̀rẹ̀dẹ̀ máa yí àwọn àfáà lára. Pàápàá àwọn èèyàn kan tó máa ń pe àwọn láàfáà tí wọn ò dẹ̀ fa nǹkan kan tó ń fi ń bojú, tó ń fi ẹ̀sìn bojú, tó dẹ̀ ń ṣe, tó ń hùwà burúkú. A máa tú wọn síta. Ó tiẹ̀ jẹ́ pé Ọlọ́run náà ò fẹ́ ká kú lẹ́lẹ́ṣẹ̀. Ọlọ́run ní ká tọrọ àforíjì, òun á ṣàforíjì wa, òun á ṣàforíjì fún wa. Gbogbo àìdá tá a bá dẹ̀ ṣe, kò sí bí a ṣe ní jìyà ẹ̀. Kò sí. Àmọ́ tá a bá tọrọ àforíjì, Ọlọ́run lè yá ààfin wa, àbí kí ìyà yẹn kó tún ṣẹ́ pẹ́rẹ́. A ní a fi àwọn ọmọ tìyín nì kẹ́ ẹ kọ́ wọn nílànà Ọlọ́run. Ẹ má dáyé wọn rú. Ẹ má gbin ìbànújẹ́ sí wọn lọ́kàn tó máa wà láyé wọn títí láéláé. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe tá a bá wà pẹ̀lú ọmọ tí ò kì í ṣe ọmọ tiwa, tó ń jẹ́ obìnrin tó ti ń bàlágà. Tójú yín ò bá gbà á, tẹ́ ẹ bá lè ṣe é, ẹ wá bẹ́ẹ̀ ṣe máa yẹ ọmọ náà lẹ̀ fún àwọn òbí ẹ̀. Àbí kẹ́ recommend àáfàá obìnrin tó lè kọ́ ọmọ náà. Àwọn ọmọ míì bẹ o, àwọn ọmọ míì dẹ̀ máa ń like ọkùnrin láti kékeré, láti age yẹn. Wọ́n máa ṣe mọ́kùnrin. Àwọn ọmọ míì wà bẹ́ẹ̀, wọ́n jóbìnrin.
Òbí ọmọ tó bá bẹbẹ bẹbẹ, ó máa mọ ọmọ mi lè wá kórí as stars medicine kó lọ fọwọ́ kọ́ ọ lọ́rùn, ó ń ṣeré ni o. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, kí àáfàá fúnra ara wọn kán máa kọ́, kọ́ dẹ̀ máa kọ́ àwọn ọmọ yẹn. Mo máa ń ní kò ń ṣe ká kàn kọ́ ọmọ ní kéwú nìkan, ẹ jẹ́ á kọ́ wọn ní Islamic studies, ká kọ́ wọn ní fiqh, ká kọ́ wọn bí wọ́n ṣe ń lo ilé ayé, what is right and what is wrong. So àwọn gbogbo àwọn kinní yẹn wà very important. Èyí tó jù nínú ẹ̀. Yes, ma.
Alhamdulillahi rabbil alamin. Èyí tí mo fẹ́ rí mú gangan bẹ̀ ni wípé mo dẹ̀ rí pé ẹ tẹnumọ́ dáadáa lórí ọ̀rọ̀ wípé a kàn láti ní àáfà obìnrin. Message tó jẹ́ very big message nínú kinní yìí nìyẹn. Tá bá sọ wípé bóyá tọ́mọ bá jẹ́ pé bóyá teenager nìkan pín ọmọ láti lè ẹ wo orú èyí tí mo sọ, example tí mo mú wá eléyìí ń sìn, ó ṣẹlẹ̀ ní live ni, nínú UK náà ló ti ṣẹlẹ̀. Pásítọ̀ tí mo sọ pé wọ́n jail, ọmọ kékeré leléyìí, 5 years upward ló ń tọwọ́ sí lára, tíyàwó ẹ̀ dẹ̀ wà ń bẹ̀ tán bá ń ṣe kinní kan, children service or whatever. Ọlọ́run nìkan ló mọ bó ṣe ń ṣe kó tó di pé irú àṣírí yẹn tú. Títorí ẹ̀ mo feel pé pẹ̀lú gbogbo irú eléyìí nsìn tá bẹ̀rẹ̀, tá fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní máa pariwo yìí fún awareness fún àwọn òbí, especially àwa obìnrin, àwa ìyá, because tó bá jẹ́ obìnrin, irú nǹkan tá à ń sọ yìí tó bá ṣẹlẹ̀ sí ẹ, wàá mọ nǹkan tá à ń sọ wípé tó bá ṣẹlẹ̀ sí irú ọmọ yẹn, bóyá fẹ́ kúrò lórí ẹ̀. Kódà gan, pàápàá gan ní Nàìjíríà gan, tó bá rí bóyá èèyàn kan, bóyá bíi bàbá kan tàbí èèyàn tó dàgbà jù ẹ́ lọ, tó wá ń bá ẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìfẹ́ nígbà lọ́hùn lọ́hùn, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn gan ò ní kúrò lórí ẹ̀. Wá máa wí pé kí ló ń ṣe irú bàbá yìí? How much more wípé ọmọ tó ń mú tó ti ń fọwọ́ tẹ̀ lára, tẹ wá ń sọ wípé ẹ fẹ́ bò mọ́lẹ̀. Torí ẹ̀, nǹkan tẹ́mi fẹ́ sọ pé ó wà very very important tí mo rí pé ẹ repeat látẹ̀kọ́, bí obìnrin máa ṣe pọ̀ nínú àwọn tó ń kọ́mọ ní kéwú, òun gangan ni ọ̀rọ̀ yìí. Kọkùnrin kó wà ní ààyè, ẹ jẹ́ ká wá àáfà ọkùnrin fún ọmọkùnrin, ká wá àáfà obìnrin fún ọmọ obìnrin náà. Ìyẹn la rò pé bóyá ó lè ṣẹlẹ̀, because nísìnyí a ti ń ríru atrocity yìí nísìnyí wípé ó ti ń ṣẹlẹ̀ ní one on one, a dẹ̀ tún rí pé ó ti ń ṣẹlẹ̀ online. Kí ló kù tá a fẹ́ ṣe? The only one solution tí mo rò pé bóyá amújáde ń bẹ̀ náà, òun ní kí obìnrin, either ó jẹ́ one on one ni o, either ó jẹ́ online ni o, ká gbìyànjú ká try ẹ̀. Nǹkan téèyàn ò bá tẹ̀ wá, òun lèèyàn ò ń rí. Àwọn sister wa ń sìn, àwọn sẹ́ pé àwọn mọ̀ ní Nàìjíríà, àwọn mọ̀ ní bíbá. Mo rí èèyàn náà tó sẹ́ pé wọ́n wà nínú UK yìí náà, wọ́n wà ní Nàìjíríà, wọ́n wà. Tó o bá wà lò ní rí, bó o bá tiẹ̀ wá rí ti Nàìjíríà gan wípé okay, ẹni tó gbọ́ Yorùbá ni wọ́n ì máa rí àwọn míì tó jẹ́ wípé okay, ọ̀ ń ṣe Nàìjíríà, but nǹkan tó ń ṣe nìyẹn, iṣẹ́ wọn nìyẹn, tó dẹ̀ good. But ó kàn jẹ́ wípé most wa, nǹkan tó túbọ̀, nǹkan tó affect wa, tó ń pa wá lára, a fẹ́ wábi tó cheap, because ẹ ti mọ̀ pé tá a bá lọ sọ́dọ̀ àwọn Asians sìn, àwọn fi ṣiṣẹ́ ṣe ni. Tó bá lọ sọ́dọ̀ bọ̀, a fẹ́ wá ipò òkè ẹ̀ àáfà wa ni ẹ̀, oye kan ló máa fún wọn ẹ̀, oye ẹlòmíì gan pàápàá gan máa mú wọn lọ sílé kéwú, ó sì ń jẹ owó oṣù 3. Tó bá dẹ̀ béèrè pé èlò ló ń san gan, ẹ máa rí pé owó yẹn gan ò ní meaning. Bẹ́ẹ̀ náà ló wà ní Nàìjíríà náà nìyẹn. Bọ̀ ìyẹn ló máa fà á tó máa fi jẹ́ pé a ní mú ọmọ lọ sí ibi tó jẹ́ pé okay, ẹni yìí bóyá ó sọ pé okay, oye báyìí lòun fẹ́ gbà lóṣù, oye tó ń gbà nìyẹn. A máa rather than láti mú ọmọ lọ sọ́dọ̀ yìí pé bóyá family friends, àmọ́ àwọn family friends yìí náà gangan dẹ̀rẹ̀, àwọn gangan ní àwọn gangan lè ṣùn gbé nù mí. Àwọn ló jẹ́ pé kò yẹ ká máa pè wọ́n ní àáfà, àwọn ló yẹ ká máa pè ní bàbá èṣù ń gbénú mi lórúkọ ló yẹ káwọn máa jẹ́, because àwọn àáfà tó ń dójú ti àáfà ni wọ́n, àwọn àáfà tó ń ba àáfà jẹ́, àwọn èèyàn lásán gan pàápàá gan tó ń ba èèyàn ẹgbẹ́ ẹ̀ jẹ́ ni. Ìgbà tí wọ́n ń gbàdúrà fún ọmọ ẹ̀, kọ́mọ ẹ̀ ṣoríire, kọ́mọ ẹ̀ nílọsíwájú, kọ́mọ ẹ̀ jẹ́ whatever whatever, bó bá ṣe lè gbàdúrà fún ọmọ ẹ̀, kí ló wá wish irú ọmọ yẹn, irú ọmọ 13 years tó ti ń tọwọ́ bọ̀ lára? Kí ló wish fún? Ó dẹ̀ ń wish ọmọ ẹ ní good. Kí ló wish fún ọmọ ọlọ́mọ tó ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ṣe rí pé èṣù ń gbé ní mi ni wọ́n.
Àbí Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. Sister mi, ṣe yìí ní anything tẹ́ fẹ́ bá wa fi kún? Màá fẹ́ ká round up bóyá between 3, 2, 3 minutes.
3 minutes, bẹ́ẹ̀ ni. Nǹkan tí mo kò fẹ́ sọ tó máa jẹ́, Ọlọ́run ní jẹ́ ká sọ̀rọ̀ tán.
Àmín.
Àmọ́ tí màá fẹ́ appreciate, kí n sọ fún, kí n gba gbogbo wa ní ìyànjú ni wípé ẹ ti sọ, ẹ ti ẹ̀yin lẹ rán mi létí wà nù nǹkan tí mo kọ́ lẹ̀ pé mo máa sọ tẹ́lẹ̀. Òun náà dẹ̀ ni wípé mo fi àsìkò yìí rọ gbogbo wa tí a jẹ́ òbí tí à ń kó ọmọ lọ sí ilé kéwú. Ẹ jẹ́ ká mú ẹ̀kọ́ yìí ní ẹ̀kọ́ kéwú yìí ní òkúnkúndùn wípé ọmọ ń lọ ilé kéwú. Tí àwọn àáfàá, ẹ jẹ́ kí tán bá béèrè pé iye báyìí làwọn fẹ́ máa gbà ní owó ilé kéwú, ẹ jọ̀ọ́, ẹ fún wọn ní owó tí wọ́n béèrè fún. Ẹ jẹ́ ká rántí wípé àwọn àáfàá yìí, wọ́n ní family tiwọn, wọ́n ní responsibility tiwọn. Tí a bá kó àwọn ọmọ lọ sọ́dọ̀ àwọn Asian, á sanwó. Most ilé kéwú tí mi mọ̀ nílùú yìí, ní UK tá a wà yìí, àwọn àáfàá mi ń gba £20 a month, àwọn àáfàá mi ń gba £30 a month. Orí £30 ló máa ń sábà wọ́pọ̀ jù. Ẹ jẹ́ ká rántí wípé owó yìí ò pọ̀ jù o. Wàláì, owó yìí ò pọ̀ jù, kò pọ̀ tó àlùbáríkà tí ọmọ yẹn máa gain, táwa náà dẹ̀ máa gain lọ́jọ́ ọ̀la lórí àwọn ọmọ yìí. Ẹ má jẹ́ kí a fi ẹ̀tọ́ àwọn àáfàá dùn wọ́n. Tán bá béèrè owó, ẹ jẹ́ ká fún wọn. À ń kó ọmọ lọ sí swimming, à ń kó ọmọ lọ, à ń lọ fún football.
Hello there.
We pay a lot of money for things like that.
Oh, okay.
Kí ló dé tí àwa fẹ́ wá san owó fún ọmọ wa láti rí good education?
Mo wà
Ẹni tó bá ń tọmọ ẹ bá ń ṣe private tutoring, ìyẹn normal class, tó bá ń ṣe private tutoring, we pay a lot of money. Àìbìkítà, àìka kéwú kún ló máa ń jẹ́ kí a máa wò pé ókè o, ẹ̀ wọ́n béèrè £20. Bẹ́ẹ̀ ṣe ń sọ, àwọn èèyàn ń jẹ owó lékè, wọn ò fẹ́ sanwó lékè. Eléyìí ò dáa. Ẹ má fi ẹ̀tọ́ àwọn àfáà dùn wọ́n. They are working hard láti kọ́ àwọn ọmọ ń kéwú. Àwọn àfáà míì wà, wọn kì í gba owó lọ́wọ́ àwọn ọmọ lékè. Àwọn míì dẹ̀ máa ń gbà. Àwọn míì tó ń gbà á, most of the time, yàtọ̀ sí pé àwọn náà ń rí change títí wọn, they need resources to teach the children. Àwa tó bá, mo dẹ̀ tún fi àsìkò yìí rọ gbogbo wa náà wípé àwa tí a bá ní àǹfààní, a lè máa fún àwọn ilé kéwù yìí ní owó, a lè máa donate owó fún wọn, àbí ká máa ra èmi ní stationaries fún wọn lóṣooṣù is another way to support them. Kò ní jẹ́ pé bóyá kò ṣe à ń ní pé ẹ̀ à ń fún àwọn àfáà, because èmi ò kí ń like tó bá ní àwọn àfáà ń ṣe bí pé bá wọ́n ń tọrọ owó. Ẹlòmíì máa ń rí bí ẹni pé wọ́n ń ṣe bí agbe. It's wrong. Ẹ má jẹ́ kí a fi ẹ̀tọ́ àwọn àáfàá yìí dùn wọ́n, kí àwọn ọmọ á lè ní àlùbáríkà ni, kí àwọn ẹ̀kọ́ tó dẹ̀ ń kọ́ wọn kó dẹ̀ jẹ́ kí ó wọ̀ wọ́n lórí dá, káwọn náà lè fi ìdùnnú kọ́ ọmọ. Tó bá béèrè, ẹ jẹ́ ká prioritize ẹ̀, bá ṣe ń prioritize swimming, bá ṣe ń prioritize football àti àwọn ballet dancing àti oríṣiríṣi nǹkan tá à ń ṣe pẹ̀lú àwọn ọmọ wa is very important. Torí Ọlọ́run, ẹ jẹ́ kí a má fi ẹ̀tọ́ àwọn àáfàá yẹn dùn wọ́n. Mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan wípé I know a lot of female àfáàs tí wọ́n lè kọ́ ọmọ yín ké tẹ́ bá lọ́mọ obìnrin. If I'm permitted, I can say our number ní Sunnah and Self-Esteem. You can contact me. Màá fún yín láwọn numbers àwọn àfáà tí mo mọ̀ lóbìnrin láti kọ́ àwọn ọmọ yín kí o tó lè kọ́ àgbàlagbà obìnrin gan pàápàá, torí that is another topic tún nìyẹn. Àwa tá a jóbìnrin, tá a jẹ́ àgbàlagbà, tá a mọ̀ kí we can still learn. Àwọn àfáà tó lè ṣe kinní yìí wà. Àwa tá a bá dẹ̀ jẹ́ àfáà ní ìlú tí a wà, ìlú United Kingdom àbí òkè òkun àbí anywhere tá a bá wà tó jẹ́ abroad, there is you have to have a certain personality to be able to teach a child. You need to learn. Àwọn ọmọ ìlú yìí, bọ́n ṣe ń kọ́ wọn yàtọ̀ sí ti Nàìjíríà, tá a máa pariwo mọ́mọ́, tá a máa lù wọ́n. You have to learn the ways of teaching in this country or if you live anywhere abroad. So àwọn ọmọ yẹn gan ò ní máa sá, torí gbogbo èèyàn náà kọ́ ló good pẹ̀lú ọmọ kékeré. Àwọn ilé àwọn tá dẹ̀ wá tá nílé kéwú, we have to ká mọ́rú àwọn èèyàn tá à ń gbà sí ilé kéwú pé are they able to work with children? That's very important. And the ilé kéwú ọmọ cannot be successful without the help of the parents. We have to work together hand in hand with them. Ẹ jọ̀ọ́, owó ilé kéwú àwọn ọmọ, ẹ jẹ́ ká san. Albarka ni fún àwọn ọmọ tá a bí. Ẹ dẹ̀ má dẹ̀ fi ẹ̀tọ́ àwọn àáfàá dùn. Ẹ yé jẹ́ a máa jẹ owó ilé kéwú ọmọ.
Ẹ sanwó fún wọn, Ọlọ́run á dẹ̀ fa àlùbáríkà sí. Subhana rabbika rabbil
Now, ṣe fẹ́ fún ṣe máa pe nọ́mbà yẹn in case bóyá later àwọn tó máa wò tàbá àwọn tó ṣì ń wò lọ́wọ́lọ́wọ́ tó bá máa láti keep ẹ láti lè contact, bóyá tó bá contact yín from there, bóyá tẹ́ bá máa pe nọ́mbà yẹn fún wa.
Okay, nọ́mbà wa ní Sunnah and Self Esteem ní 07769051172, 07769051172. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ bá fẹ́ àáfàá lọ́kùnrin náà ni, alhamdulillahi, èmi súnmọ́ àwọn àáfàá díẹ̀. I know that àwọn àáfàá tó jẹ́ pé okay, tó ń kọ́ mọ́ ń ké and they are okay.
Ẹ má bínú, ẹ tún nọ́mbà yẹn pé ó dàbí pé engineer ń try láti type. Ok, bóyá engineer ti get ẹ. Ok, nọ́mbà yẹn nìyẹn, wọ́n ti fi síbẹ̀. Ok, ẹ tún pè náà, ẹ tún pè, ẹ jẹ́ kí n wò ó ṣó correct.
Yes ma, 07769051172. Ó wà lórí WhatsApp náà, a lè fi message lẹ̀ tá a bá lè pè. Àwa tí a bá dẹ̀ fẹ́ láti abroad, +44 7769051172.
Yeah, ó correct. Okay, mashallah, tabarakallah. Now, alhamdulillahi rabbil alamin, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala tó jẹ́ ká tó fún wa ṣe lọ́jọ́ títí òní. Gbogbo nǹkan tá a bá sọ ń bẹ̀ tó bá perfect, àtọ̀dọ̀ Ọlọ́run ni. Èyí tó bá kú díẹ̀ káàtó ń bẹ̀, àtọ̀dọ̀ wa ni. And now, a máa wá sọ fún sister wa, because gbogbo kínní náà ó lọ sórí àwọ̀ òbí. Ẹ fún wa ní short prayer fún gbogbo wa. Ọlọ́run má jà fojú sunkún ọmọ, Ọlọ́run má jà fojú, because fojú sunkún ọmọ, ìsunkún mi wà, it's not pé bóyá ọmọ tán gbé sí kòtò, kò ń ṣe ọmọ tó jáde lójú ayé, ẹ understand? But àwọn nǹkan kan máa wà tó jẹ́ pé èèyàn máa sunkún ọmọ yẹn pé wò bá dẹ̀ má jẹ́ pé ọmọ yìí ló wá ṣẹlẹ̀ sí, ẹ understand? Sí ara wípé Ọlọ́run má jà fojú sunkún ọmọ náà nìyẹn náà ní ẹ̀gbẹ́ kan. Gbogbo wàhálà wa lórí ọmọ nípa ọ̀rọ̀ kó lè ní ẹ̀kọ́ Islam, kó lè mọ ìmọ̀ Islam yìí, kọ́lọ́run má jẹ́ kó já sí asán, kọ́lọ́run má jẹ́ kó jẹ́ ìdájọ́ aburú fún èèwà àwa nílé ayé wa àti ní ọjọ́ gbẹ̀ǹdẹ̀ àdìkẹ́mọ̀. Now, sister mi, màá fẹ́ kẹ́ fún wa ní short prayer ká tó release yín. Ẹ ṣé gan ni, jazakallahu khairan.
Àmín wa iyyakum ma. Ọlọ́run á bá wa wo àwọn ọmọ wa.
Àmín kún fàyà.
Ọlọ́run á ṣe wọ́n ní ọmọ ìdùnnú fún wa. Ọlọ́run á ṣe wọ́n ní ọmọ tí ó máa gbé ẹ̀sìn Islam ga.
Àmín kún fàyà.
Tó má ṣe ń gbé orúkọ bàbá ga, wọ́n máa máa gbé orúkọ ìyá ga.
Àmín.
Àwọn náà máa gbé orúkọ ara wọn ga, wọ́n á gbé ẹ̀sìn ga.
Àmín.
Ọlọ́run á ṣe wọ́n lọ́mọ ìdùnnú kalẹ̀, wọ́n á ní àlùbáríkà tó pọ̀.
Àmín kún fàyà.
Wọn ò ní ṣe tiwọn lọ́tọ̀.
Àmín.
Ọlọ́run á fi ẹ̀kọ́ kéwú, ẹ̀kọ́ ìwé, Ọlọ́run á fi mọ̀ wọ́n dáadáa.
Àmín kún fàyà.
Ọlọ́run á ṣe wọ́n ní ẹyinjú wa tí wọ́n máa nífẹ̀ẹ́ wa, tó máa láàánú wa.
Àmín.
Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká fọwọ́ wa gbé wọn sí.
Àmín kún fàyà kún.
A ti mọ ìbẹ̀rẹ̀ ayé àwọn ọmọ tá a bí, àní mọ ìgbẹ̀yìn wọn lágbára Ọlọ́run.
Àmín kún fàyà kún. Àmín.
Gbogbo àwa tí a jẹ́ òbí, wàhálà pọ̀ lórí ọmọ, àmọ́ à jèrè ọmọ wa ní gbogbo ọ̀nà.
Àmín kún fàyà kún.
Wọlá masha Allah la quwwata illa billah. Ọlọ́run ò ní fi wá sílẹ̀.
Àmín.
Ọlọ́run á guide àwọn ọmọ wa.
Àmín kún Àmín kún fàyà.
Á bá wa wò wọ́n. Torí òbí lè tu, òbí máa ń gbìyànjú ni.
Bẹ́ẹ̀ni.
Kí Ọlọ́run nìkan ló lè wo ọmọ láwòye.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ní fi àwọn ọmọ wa, Ọlọ́run ò ní fi wọ́n pa wá lẹ́kún.
Àmín.
Ọlọ́run ò ní fi wọ́n dà wá láàmú.
Àmín kún fàyà.
Wọ́n á dirú, wọ́n á dìgbà, wọ́n á wúlò fúnra wọn, wọ́n á wúlò fún wa.
Àmín kún
Wala masha Allah la quwwata illa billah. Ìdùnnú Suratul Kawthar, Suratul ìdùnnú ni. Gbogbo ìgbà tí a bá ti ń rí àwọn ọmọ tá a bá ń gbúrò wọn, a wà láyé àti láyé, kán máa jẹ́ ìdùnnú fúnra wọn.
Àmín kún fàyà.
Kán máa jẹ́ ìdùnnú fún ayé, kán máa jẹ́ ìdùnnú fún wa, kán lè máa jẹ́ ìdùnnú fún Islam.
Àmín. Àmín.
Ẹ̀yà kí bismillahir rahmanir rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
فيكون.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
Àmín.
ما شاء الله لا قوة إلا بالله.
Masha Allah la quwwata illa billah. Masha Allah la quwwata illa billah wa ma tawfiqi illa billah.
Àmín. Àmín.
Ẹ jẹ́ ká jọ panu kò ké Suratul Fatiha. Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi Rabbil alamin.
Alhamdulillahi Rabbil alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Ihdina
Ihdina siratal mustaqim.
Siratal ladzina
Siratal ladzina an'amta alayhim.
Ghayril
Ghayril maghdubi alayhim waladdallin. Amin.
Àmín.
Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali sayyidina Muhammad kama sallaita ala sayyidina Ibrahim wa ala ali sayyidina Ibrahim fil alamin innaka Hamidum Majid.
Àmín. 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 Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.
Àmín.
Gbogbo bímọ bímọ Allah, Ọlọ́run jẹ́ á jèrè ọmọ.
Allah.
Gbogbo bímọ bímọ Allah, Ọlọ́run jẹ́ á jèrè ọmọ.
Allah.
Wàhálà òbí pọ̀ lápọ̀jù, Ọlọ́run jẹ́ á jèrè ọmọ. Allah. La ilaha illallah.
Allah.
La ilaha illallah.
Allah.
Muhammadu Rasulullah. La ilaha illallah. Tọ́ ẹ ṣé o.
Allah. Alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Jazakallahu khairan, sister. Ọlọ́run á jẹ́ kí ẹ pẹ́ fún wa, ẹ̀mí gígùn àtàláfíà téèyàn fi máa ń jèrè iṣẹ́ ọwọ́ ẹni ti dáadáa. Àbí Allah subhanahu wa ta'ala kó bá wa jogún ẹ̀ fún yín. Ẹ ti nímọ̀ náà, kọ́lọ́run má jẹ́ kó di àìmọ̀ fún yín. Àwọn ọmọ yín náà kán tún wà mọ̀ ju bí tẹ́yìn mọ̀ dé lọ, kán mọ̀ jù yín lọ ní ọlá títóbi Ọlọ́run, ọlá ìníkú Ọlọ́run la fi gbàdúrà fún yín. Ọlá la hawla wala quwwata illa billahi lazim. Ẹ ṣé gan ni, I really enjoy gbogbo ètò ẹ bá wa sọ náà. Kọ́lọ́run wá jẹ́ kó fi ṣe èrè fún wa nílé ayé àti lọ́jọ́ gbéǹde àlìkíyàmọ̀. Àwa tá a sọ àti àwọn olólùfẹ́ tó ń wò wá náà àtàwọn tó sì máa wò wá létà náà, àbí Ọlọ́run Allah subhanahu wa ta'ala fún gbogbo wa, kọ́lọ́run má ṣì wá lọ́nà, kọ́lọ́run má jẹ́ àsunkún kọ́ ẹkún kọ̀rọ̀ lórí ọmọ àtẹkùn gbangba, kò sí èyí tó dá ń bẹ̀. Kọ́lọ́run kó ṣàánú àwa òbí, kọ́lọ́run bá wa kó sírú àwọn àáfà báyìí, kọ́lọ́run bá wa kó sí wọn nínú, kọ́lọ́run jẹ́ kí èṣù ń gbénú mi yẹn, kọ́lọ́run bá wa lé kúrò ní òkè àyà wọn, because ẹlòmíín wà nínú wọn, kò kún ṣe pé nǹkan yẹn wùn bọ̀, kò mọ bó ṣe lè bá èṣù yẹn sọ̀rọ̀ bọ́. Ìgbà tó jẹ́ pé ìyẹn àáfà tẹ́ máa bọ́ síta láti wá ṣe lecture fún àwa tó jẹ́ pé a ṣì ń wá ìmọ̀ ni, tá bá wá ń bá rú nǹkan báyìí lọ́wọ́ yín, ibo ni ká fojú sí? Ta la fẹ́ fojú jọ? Báwo la fẹ́ sọ wípé tí ò bá jẹ́ pé ìwọ tó ti mọ̀ fúnra rẹ̀ wípé ẹ̀sìn yìí sẹ̀, ẹ̀sìn tó jẹ́ wípé òun gangan òun lọ́lọ́run yọ́nú sí ni, tí ó bá sì ń jẹ́ pé bóyá nǹkan tó ń doubt lé lórí, at the end of the day ó máa máa blame ara ẹ̀ wípé ahẹ́ mo sọ náà wípé ẹ̀sìn yìí náà gbogbo nǹkan tó ń ṣe ń bẹ̀, whereas àwọn tó ń ṣe àwọn kò ya èṣù ń gbénú mi ni. Abẹ́ Ọlọ́run fún wọn o, abẹ́ Ọlọ́run fún wọn, kí Ọlọ́run kó bá wa tún wọn ṣe, kọ́lọ́run kó bá wa tún wọn ṣe, kọ́lọ́run kó tún àwa náà ṣe. Wọ́n ti fún wa ní nọ́mbà tá a lè pè sí bóyá ẹni tó bá fẹ́ àáfà obìnrin. Nǹkan tí a mú kúrò lórí ètò ti èní náà ni wípé ẹni tó bá fẹ́, tó bá lọ́mọ obìnrin, jẹ́ kí àáfà obìnrin jẹ́ kó kọ́ ọmọ obìnrin, jẹ́ kí àáfà ọkùnrin jẹ́ kó kọ́ ọmọ ọkùnrin. Topic yìí a ní dá dúró báyìí, a sì máa continue ẹ̀ bóyá bíi méjì bíi mẹ́ta sí fún awareness fún àwa òbí ni. Bóyá ní lágbára Ọlọ́run, on the 29, mo ti book mummy wa, àǹtí wa náà láti UK ń bíbá yìí náà, wọ́n máa bá wa dá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà la tún gbé àwọn ọkùnrin náà bọ̀, so that a tún máa gbọ́ lẹ́nu ọkùnrin tí ò ní jóbìnrin nìkan ló fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ yìí, tó ní kóníkálukú fún wa ní opinion, kájọ afẹ́jọ gbé, afẹ́jọ fomi toro, tàbí báwo ló ṣe máa ń pè, afẹ́jọ ọ̀rọ̀ jomi toro. Oh good, kájọ fọ̀rọ̀ jomi toro nípa ọ̀rọ̀ yìí, kó má wàá jẹ́ pé bóyá obìnrin nìkan ló fẹ́ sọ tàbí ọkùnrin nìkan ló fẹ́ sọ. Àgbọ́kùnrin wa, àgbóbìnrin wa láti lè wá discuss nípa ọ̀rọ̀ yìí. Ẹ mọ́ṣálá tabarakàlà, alihamdulilayi rabbil alamin. Mo rò pé bóyá a máa ṣe small talk, a máa treat small topic kan lọ́la ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní Tó lọ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà bá a jẹ́ pé pàdé wá di lọ́la nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ bá ti join wa lórí YouTube, a wà lórí YouTube, Dr. Zabby Sanusi lórí YouTube. Àwọn nǹkan tá a ti ṣe sẹ́yìn so that ẹ máa lè lọ wò ó ń bẹ̀, ẹ̀yin tí ẹ bá ní opportunity lórí unlimited WiFi. Bẹ́ẹ̀ náà ni gbogbo ìgbà tá a bá máa ń ṣe program, ẹ bá wa tẹ like, ẹ bá wa tẹ love, bẹ́ẹ̀ náà ni kẹ́ bá wa share náà. Facebook ò tí bẹ̀rẹ̀ sí ní kọ́ ò tí bẹ̀rẹ̀ sí ní charge wa sí gbogbo orú àwọn nǹkan báyìí. Kí Ọlọ́run kó fi ṣèrọ̀rùn fún wa. Ẹ̀yin tẹ́ báyìí tí tẹ like, this is the time tí mo request pé kẹ́ tẹ like àti love. Gbogbo wa pátápátá ni mo kí. Ọmọ mi, brother mi Akin Adeleke Bello láti Germany, sister mi, Sister Ọlábísí Monsurat, ẹ kújọ́ mẹ́ta. Sister Bọ́sẹ̀dé, salamu alaikum. Sister Latifat Ayọ̀ọ́lá, salamu alaikum. Brother mo ṣé brother ni tàbí sister? Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Mi ò lórúkọ yẹn pé. Sister Gania, salamu alaikum. Sister Gania, ẹ kújọ́ mẹ́ta. Àbí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kò ṣe dáadáa fún wa. Gbogbo wa pátápátá ni mo kí. Mama Cassette láti ìlú Germany, salamu alaikum warahmatullahi wabarakatuh. Àtẹ̀yìn tí mi ò dárúkọ, brother àìjẹ́, sister Ayọ̀ Ọláyẹmí, salamu alaikum. Abíọ́lá Balógun, salamu alaikum. Ẹ̀yin tí ẹ bá ti tẹ love àti like, ẹ̀yin tí ẹ bá ti follow wa lórí Facebook, ẹ bá wa tẹ love, ẹ tẹ like, ẹ tẹ follow, so that anytime tá a bá ń ṣe program, á lè máa fún yín ní notification. Kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. Orúkọ mi náà tí yí padà, Dr. Zabby Sanusi, Ayaba Olórí Sanusi, tí Allah subhanahu wa ta'ala tó jẹ́ kí a tẹ̀dó sí ìlú UK ní Newcastle. Ìpàdé wá di ní ọ̀la nìyẹn, inshallah. Kọ́lọ́run má lókun ló ń sọ̀rọ̀ ìta gbọ́lé nínà. Kí Ọlọ́run kó bá wa fi oore sí, kó má fi ṣèdájọ́ aburú fún wa nílé ayé àti lọ́jọ́ gbèǹde àlìkí àmọ́ káràánú Ọlọ́run ọba gbà. Ìdáwọ́lé wa bí Allah subhanahu wa ta'ala kó jẹ́ kó yọrí sí dáadáa. Gbogbo àwọn tó ń wà nínú oyún, abẹ́ Ọlọ́run fún wọn, kọ́lọ́run jẹ́ kán rúre kán sọ dáadáa. Gbogbo àwọn tó ń wáṣẹ́ náà, iṣẹ́ alálùbáríkà, abẹ́ Allah subhanahu wa ta'ala fún wọn, kọ́lọ́run bá wa pèsè ẹ̀ fún wọn. Gbogbo àwọn tá a ti níṣẹ́ lọ́wọ́ náà, ká má rogun wàhálà, ká má rogun ìdààmú níbi iṣẹ́. Gbogbo àwa abiyamọ náà, kọ́lọ́run Allah subhanahu wa ta'ala kó jẹ́ àjèrè ọmọ. Gbogbo àwọn tó ń wojú Olúwa fún ọmọ lálùbáríkà, abẹ́ Allah subhanahu wa ta'ala fún wọn, kó má ṣaláì pèsè ọmọ lálùbáríkà fún wọn. Gbogbo àwọn tá tí wá wà lójú ọ̀nà náà wípé wákàtí 5 wa ó ti ń pé, kódà gan àti wá ń kí à ń jí láti kí tajud, à ń ṣe pẹ́pẹ́ fúrú níwájú Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Abẹ́ Ọlọ́run kó má dàlù wá láyà, kó má lo òun ràn wá ń ṣẹ́, ká má wá di ẹni tó ti kírun rí, kó wá ṣe wá ní akírun kú ni. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìníkú Ọlọ́run, ọlá gbígbà fún ta gbà fún Allah subhanahu wa ta'ala, ọlá la hawla wala quwwata illa billahi azim. Subhanaka Allahumma wa bihamdik, wa ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu alal mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. One love gbogbo ilé o. Assalamu alaikum.
Alhamdulillah.